Àkàndá ọ̀rọ̀ Awíkonko ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè dẹ́ra. 50 golden years birthday. Two in one celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkonko FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò tọkùlù jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá 4 àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá 6 àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkonko nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Ẹni tọ́lọ́run ò mú, ẹ̀dá kan ò lè mọ́lúwa rẹ̀. Ẹni tọ́lọ́run ò gan, ẹ̀ ń gan lúwa rẹ̀ á jìyà o. Ẹni tọ́lọ́run ò pa, èdèsẹ́ni tó máa pa. Lálálá lálálálálálá, máa yànrin, máa jẹrin, máa sọ sẹ́nu, máa gbé mi, máa ṣe léṣe, máa pa. Èmi ti mọ̀ o, mo rà mọ́ wípé Ọlọ́run ló lè ṣe é, ènìyàn yìí parọ́ fún rọ́. Ta ló lè ṣe? Ọlọ́run àníwọ̀ ló lè ṣe. Ta ló lè dójú tó òkùnkùn o lẹ́yìn ìmọ̀lẹ̀ rẹ? Olúwa dọ̀tá mi láàmú, kò bá ń gbèdè káyé orí pa á lẹ́nu mọ́. Tìmọ́lé ṣùgbọ́n kò sílẹ̀kùn fún, pa á lẹ́nu mọ́. Tìmọ́lé ṣùgbọ́n kò sílẹ̀kùn fún, kó má gbélé béèrè ọ̀rọ̀ pé kí ló ń ṣẹlẹ̀ nígboro làlálà làlálàlàlàlà. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó àrọ̀ Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀. Ó kọ tí máa ń bí èèyàn kan ṣoṣo nùnú, ẹnìkan ṣoṣo péré ńlọ́lọ́kọ máa ń bí onínú onígbéraga ni kéèyàn máa pẹ́rẹ́ ní Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Mo wá ní bọ́lọ̀ wọn bá ṣe ṣe ni n ò dẹ̀ lè torí tí ẹnìkan yí ó kọ padà. Now, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má bínú, ẹ sọ̀kù sórí òrùlé lọ́fẹ́ gbọ́ tẹnu ńlé, arùmọ̀lá fẹ́ gbọ́ tẹnu apẹ́. Ọ̀gbẹ́ni Ayékòótọ́ TV show tó sọ̀rọ̀ lóòótọ́, mo realize pé ó ń wá relevance ni, ó ń wá relevancy, ó ń wá attention, ó ń wá ẹni tó máa boost image ẹ̀. Bẹ́ẹ̀ ni mo kọ́kọ́ rò láwọn ibì kan pé kò yẹ kí n fún lésì, pé àìjónírọ́ purọ́ ìjà ní dálẹ̀. Ṣùgbọ́n láàyè ibì kan náà mo tún wá wò ó wípé àṣà mi náà ni ọ̀rọ̀ mi ni, pé bí rọ́bà ń pọ̀jù a máa fẹ́ jọ òótọ́. Mo wá challenge ẹ̀ lánàá ń pé àbí bí mo ṣe ń parí ètò ni mo rí comment ẹ̀, ó bú mi ń bẹ̀, ó ní ó máa jáde fún mi, ó máa padà jáde fún mi. Mo wá comment sábẹ́ pé kó rí dájú pé ó mú ẹ̀rí jáde o, bí bẹ́ẹ̀ kọ́ wọ́n á gbà tì lọ́wọ́ mi. Lóòótọ́ ọmọ ọkọ ni, ó jáde fún mi lóòótọ́, ó make àwọn point kan nínú ọ̀rọ̀ ẹ̀. Àwọn point yẹn lápẹẹrẹ, mo mọ̀ wípé ìhun ọ̀tọ̀ ló fi hún, ìhun ọ̀tẹ̀ ló fi hún. Ìkanra hàn nínú ọ̀rọ̀ rẹ̀, ìlara hàn nínú ọ̀rọ̀ rẹ̀, because ó jẹ́ ìyàlẹ́nu pé ẹni tí mi ò mọ̀ tá àjọ da nǹkan kan papọ̀, ó lè ní lọ́kàn láti jáde láti sọ ọdún tó kọ́kọ́ sọ sí mi débi eléyìí tó padà wá sọ yìí. Mo wá rí i pé lára àwọn ẹ̀dá tí wọ́n ní ìwà kan tá à ń pè ní pull him down syndrome, inú ni bí ni ọ̀kan ta ìmọ̀ wá wò, ojú mi ni wọ́n ti bí ní ọ̀pàgbà tí ń bínú ọmọdé, ní tí wọ́n ń pè ní lára kọ̀ọ̀kan wípé ọ̀sẹ̀ wọn àbọ̀ ọ̀sẹ̀ wọn. Àwọn èèyàn tó máa béèrè lọ, wọn sọ pé kò sí nǹkan kan fún mi, inú ẹ̀ kan sáà ń bí mi náà, inú ẹ̀ kan sáà tiẹ̀ ń bí mi náà ni. Ní tí wọ́n ń pè ní lára nù.
Mo wá sọ gbólóhùn kan pé kò sí ẹni tí tó yàn tí lára èèyàn, ẹni tí ò tó yàn náà ní lára èèyàn. Ifá tí yọ pajá, tàbí kí n sọ wípé ètùtù tí ó pajá ayé kò tọ́ ọ̀hún nífa rẹ̀ mú, àbí wọ́n ní ọlọ mẹ́kùn láàyè kó wá fi bọrí. Ẹ rí pé ètùtù tí ó pajá ni. Now, mi nígbà yìí lákòókò lórí eléyìí, mo sì ń bẹ̀ yín ni, ẹ má bínú. Lóòótọ́ mo sọ pé mi ò ní ṣe fracas, kò ń ṣe fracas o, ìsọ̀rọ̀ ní gbèsè ni o. Ẹ má wàá gbàgbé, lẹ́yìn eléyìí mi ní fún lésì mọ́. Eléyìí ló máa jẹ́ red card. Mi ní ṣẹ̀ṣẹ̀ fún yellow card pé màá fún red card. No, red card, straight red card ni. N tí bá ti sọ ń bí, whatever tó bá sọ láyé, mi ní dáhùn mọ́, màá sọ dájá, torí pé ọmọ kékeré ni, kò láyà akẹ́bọjẹ, àgbò ìsín ni, kò ní rọ̀rọ̀ lọ́rùn. Àkùkọ rẹ̀ ò tí ì dàgbà, kò ì lè kọ́. Èyí tó lè kọ́ nú àkùkọ rẹ̀ ò ní rọ̀rọ̀ lọ́rùn. Èyí tó ní rọ̀rọ̀ lọ́rùn ò lọ́gàn lẹ́sẹ̀. Èyí tó lọ́gàn lẹ́sẹ̀ ò lè kọ́. Wípé bẹ́jọ́ bá ń ròde ìjà, kọ́ má dóde ìjà lọ tèmi. Béèyàn bá sọ̀tẹ̀ èèyàn, kó wẹ́n tí yọ sọ̀tẹ̀ rẹ̀ síwájú. Ṣé làákọ́kọ́ bí dòwò ká tó pọ́n ìyẹn, àkọ́kọ́ wálẹ̀, ọ̀kọ́kọ́ wádìí ẹni tó fẹ́ sọ̀rọ̀ rẹ̀. Kò sẹ́dá tó pé tán o, kò sí ẹ̀dá tó lè pé tán, kò sí ẹ̀dá tí ò ní àléébù àti kùdìẹ̀kudiẹ tiẹ̀. I am not perfect. I can never be perfect. I don't want to be perfect. Ǹjọ́ tí n bá ti ń rò lọ́kàn pé mo fẹ́ perfect, mo ń bọ́ lọ́ọ́ ń dẹ́gbẹ́ nù. Ẹnikẹ́ni tí bá sì ti ń bọ́ lọ́ọ́ ń kẹ́gbẹ́, ó ń wá ṣubú nù, ń wá ṣubú ara ẹ̀ nù. Ṣùgbọ́n mo máa ń ṣe nǹkan mi to the extent pé wọ́n lẹ́nu ọ̀rọ̀. Whatever tí n bá ti wá ní lẹ́nu ọ̀rọ̀ ń bẹ̀, ń ò ní lè sọ, ń ní dá sí rárá rárá. Kò sí nǹkan tí blogger kankan fẹ́ fi bú mi láyé tó fẹ́ dùn mí tí yóò wọnú ara mi báyìí, torí pé mo wẹ̀ mọ́ yán kankan. Bẹ́ẹ̀ ni, no one is perfect, but at least to some extent mo wẹ̀ mo yán kankan, mo sì fààyè jálẹ̀. Jẹ́jẹ́ mi mọ̀ máa ń lọ tẹ́lẹ̀. Ìgbà tán gún mi náà, mo bẹ̀rẹ̀ sí ní gún wọn padà. Àwọn náà sọ ajá mi dájá tó ń gbò. Ọlọ́run tó wò mí kì í sajákájá. Wọ́n máa mọ̀ pò ní mí. Jẹ́jẹ́ mi mọ̀ ń lọ. Mo rí i pé mo ṣàṣìṣe láti darapọ̀ mọ́ Yorùbá Nation. Ìfẹ́ ìlú mi mo nígbà náà. Èmi ò mọ̀ pé bí ó ṣe rí nu. N mọ̀ pọ́ tí ó wà ń bẹ̀, n mọ̀ wípé ìlarọ́ wà ń bẹ̀. Lóòótọ́, ẹ̀dá ò ní rìn kórí ọmọ mẹ́, ṣùgbọ́n bórí ọba tiẹ̀ wá mì náà, ó gbọ́dọ̀ ní bá bí kú ọ̀pá ni ó yẹ kó jẹ́ kú rè. Bàbá sá lọ ń lù, ó yẹ ká mọ̀ tí ń lé ni. Ọ̀rẹ́ wa yìí sọ̀rọ̀, mi ní lo àmì fàágùn fún mi, ní drag nǹkan kan bẹ̀, màá dá lóhùn point by point ni. Ṣùgbọ́n kí n tó dá lóhùn, ẹ jẹ́ á wo ọ̀rọ̀ tó sọ láti ìbẹ̀rẹ̀ dópin láì ní gé nǹkan kan kú ń bẹ̀. God bless you.
Ọmọ 50 years, 50 years tó dàbí ọmọ 100 years. Pàdé pé ó ti bóra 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 bóra, ó ti bó ọpọlọ, ó ti bó mọ́. Nínú ibi tẹ́ ẹ ti mọ̀ pé ọ̀dàlẹ̀ gidi ni. Studio tí Yorùbá studio tó wà yẹn, ta ló fún ẹ lówó ẹ̀ tó fi kọ́ studio? Ṣówó ara ẹ̀ ló fi kọ́ studio yẹn? Yorùbá Nation ló fún ẹ lówó tó fi kọ́ studio? Ìgbà tó kúrò ní Yorùbá Nation, kí ló dé tó fi dá owó studio padà? Àwíkòkò ó lè ní ẹsẹ̀. Yorùbá Nation ẹ káwọn èèyàn jáde proof ẹ wípé kì í ṣe Yorùbá Nation kọ́ ló fún ẹ lówó tó fi kọ́ studio yìí. Fúngbà tó o sì kúrò ńbẹ̀, kí ló wá dé tó o fi dáwó studio yẹn padà? Wọ́n sọ òṣèré Yorùbá Nation mọ́. Ó lọ fún wọn ní ìmọ̀ràn nínú fídíò tó ṣe yìí ní pé kán ní ìyàn sókè. Jọ̀ọ́ dákun, ṣe bá ti ní ìyàn sókè. President Tinubu ọmọ bo ni? Ṣé kìí ṣe ọmọ Yorùbá kọ́ ni? Ǹjẹ́ ètò èrè wo lẹ ti rí jẹ báyìí? Ṣé ẹ ti rí Yorùbá Nation ọ̀hún gbà? Ṣé ẹ ti wá rí gbà? Àlọ́ òpònú ni ẹ. Máa ronú kó tó máa sọ̀rọ̀. Kọ́kọ́ dá owó studio tí Yorùbá donate fún ẹ, dá owó yẹn padà kí n tó wá mọ̀ wípé o kì í ṣọ̀dàlẹ̀. Owó studio tó ń donate fún ẹ, kọ́kọ́ dá padà.
Kí n tó mọ̀ pé o kì í ṣọ̀dàlẹ̀ láláì dá padà ìmọ̀ jáde. Awíkókó, gbọ́ mi, tí wọ́n bá bí ẹ dá group tó open fún justice for bàbá ọba, gbé group yẹn síta, kó dẹ̀ padà tó ń sọ̀rọ̀ nípa bàbá ọba yẹn, gbé síta. Ìwọ oní ọmọ Ọ̀yọ́ ni ẹ́, ìwọ ni wàá jẹ́ Ọ̀yọ́ láàárọ̀, wàá jẹ́ Ìpòtùmọdù lọ́sàn-án, wàá jẹ́ ọmọ Ifẹ̀ lóru. Ìwọ yìí náà ni tá a sì mọ̀ pé irọ́ ló ń pa. Ó ní ìlara ló ń ṣe mí. Àbà ẹgbẹ́ iṣu kọ́ ni jẹ́ ń sọ kinní kan fún ọ. Ṣó o ti ṣe gate man mi rí? Ṣé mi ti san salary fún ẹ rí? Are you not my gate man before? Ẹ Awíkókó, o ní ìlara ló ń ṣe mí. Màá gbé ẹ, màá tà ẹ kó o lè mọ̀ ipò tí mo wà. Ipò nípa ń gbà ẹ ò sí ń bẹ̀. Ìlara ta ló ń ṣe mí? À ń rẹ́jú jọ̀kọ̀ ọ̀gùn, ó ti ń pọ́n kéré. Kí ló ṣe ẹ́? Kí ló ń gbénú ẹ? O ní ìlara ta ló ń ṣe mí? Kí ló ní? Gbogbo nǹkan tó kójọ yìí, ṣé kì í ṣàwa ní ìgbà Yorùbá Nation kọ́kọ́ la dáwó ẹ̀ fún ẹ ni? Ṣé àwa kọ́ la dá owó ẹ̀ fún ẹ? Return owó wa fún wa náà. Tó o bá kì í ṣọ̀dàlẹ̀, owó tó fi create studio ẹ̀ yẹn, return ẹ̀ back fún wa, torí pé kí ni? Owó wa ló fi create studio yẹn. Òpònú. Awíkókó, àkọ̀dá ọ̀rọ̀, a sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá dé asá lọ. Mo sọ fún ẹ pé o kì í ṣe asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá dé adúró tì, o kì í ṣe mọ́. Asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá dé asá lọ, òun ni ẹ. Wáì tó fi ń lọ ń sọ̀rọ̀ nípa mi? Wáì tó fi ń blog nípa mi? Tó bá bí ẹ dá, sọ̀rọ̀ nípa bàbá Rónfálè, sọ̀rọ̀ nípa ẹ̀, sọ̀rọ̀ nípa ibi tí bàbá Rónfálè lọ, ibi tí wọ́n ti nà án, àwọn tó nà án, ikú tó pa, sọ̀rọ̀ nípa ẹ̀. Tó bá bí ẹ dá, máa blog nípa mi. Ó yẹ nísìn, sọ̀rọ̀ nípa ẹ̀. Justice for bàbá ọba Arónfálè, sọ̀rọ̀ nípa ẹ̀. Tó bá ní ṣẹ̀wọ̀n, tó bá ní wá gbé ẹ nílùú Ọ̀yọ́ yẹn, wọ́n ti kán ẹ légungun eyín èèkán, wọ́n ti kán ẹ, wọ́n ti kán eyín èèkán yẹn, wọ́n ti kán. Ó ti wà powerless. Àwa mọ̀ ẹ́ dáadáa. Sórí ìgbà tó ń sọ ìtàn kóòtù òjìrè tó ń sọ, mo sọ fáwọn fans, mo ti sọ nínú group tá a jọ wà, mo ní ẹ jẹ́ kí Awíkókó continue, kò ní pẹ́ stop. Awíkókó máa ń ní, ó máa ní start but kò kì í ní end. I know you. Ó yẹ nísìnyí, ṣé o rántí agitation for Oòduà Republic? O rántí? Tó o bá rántí dáadáa, ó yẹ nísìnyí, mi ǹbá dá orúkọ àwọn nǹkan kan bẹ̀, wàá lè mọ̀ pé mo mọ̀ ẹ́ dáadáa. Nígbà tó ń ṣe, tó ń kéwì ìgbà yẹn, tó yìí máa ń fi àkísà tó máa fi ń bo ojú. Nǹkan tó ò lè ṣe lọ́dún 10, wàá ló lè ṣe ní ọjọ́ kan. Ó yẹ nísìnyí, ọ̀dàlẹ̀ ni ẹ́, kò sẹ́ni tí ò mọ̀ ẹ́. Ó yẹ nísìnyí, ọ̀pọ̀lọ́ ẹ ó máa ń wábi tó tutù káàkiri ní tábàlẹ̀. Nígbà bẹ́ẹ̀ bá tutù gbẹ, á ti kíni, á sá kúrò ńbẹ̀. Gbogbo ìjọ tí o ti lọ sí ọ̀dọ̀ bàbá olóòkúta, tó o ti lọ dọ̀bálẹ̀ ọ̀ràn bọ́ọ̀ràn ẹ níbẹ̀, òun mo ti fi rẹ́rìn. Mo ní ọ eléyìí ò jẹ́ ní ti ìsinmi mọ́. Mo mọ̀ ẹ́ kọ́ máa ká Awíkókó, wọ́n máa ká mọ́kànnà, mo mọ̀ bẹ́ẹ̀. Lájí Àbáàsì tó lọ dọ́rẹ̀ẹ́ pọ̀ pẹ̀lú yẹn, òun láwá ṣẹ́ egungun ẹ̀yìn ẹ̀ tán, òun láṣẹ. Wo gbogbo àwọn tó follow ẹ nígbà Yorùbá Nation, wo bí gbogbo wọn ṣe wá wọn follow ẹ. Ìgbà tó wá ń sọ ìtàn, kó mọ̀ káwọn èèyàn like ìtàn ìlú wọn, wọ́n wá, wọ́n tún wá follow ẹ back, tó tún follow ẹ, ó ti disappoint wọn. Torí pé kí ni o? Àìní ìfarabalẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kú, ìjẹ́wìrì, selfishness tó ní, òun ló fi ń ba gbogbo nǹkan tó bá fọwọ́ ara ẹ̀ kó jọ, tó fi ń bà á jẹ́. Ó yẹ nísìnyí, nípa ilé Sunday Igboho, ṣebí mo mọ bó ṣe bẹ̀rẹ̀ ní ìgbà yẹn. Sunday Igboho, ṣebí ìtàn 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 náà ló sọ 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 nígbà yẹn tán, tó fi dèrò ọlọ́pàá ńgbà yẹn, tó fi arrest ẹ. Sunday Igboho ló mà wá bail ẹ nígbà yẹn. Ọ̀dọ́mọbìnrin kan wà tí ẹ kó donate 400,000 tó kó fún ẹ cash. Ó yẹ nísìnyí, kó máa gbọ́ sí títí bá parọ́ mọ́ ẹ, tó kó fún ẹ cash. Ńṣe lẹ fi àwọn èèyàn, ẹ fi ń gbowó ni. Ẹ fi àwọn èèyàn, ẹ fi àwọn èèyàn, àwọn tó wà ní diaspora lànà wọn máa ń ṣe ní. Ẹ fi àwọn èèyàn, ẹ ní òótọ́ ọ̀rọ̀ kan báyìí lẹ́nu Awíkókó. Ẹ fi àwọn èèyàn ń gbowó ń pọ̀ ni. Sunday Igboho ló wá bail ẹ nígbà yẹn. Ìgbà tí Sunday Igboho bail ẹ tán ló ṣẹ̀ṣẹ̀ wá darapọ̀ mọ́ Yorùbá Nation. Ó darapọ̀ mọ́ Yorùbá Nation. Láàárín oṣù kan tó darapọ̀ mọ́, tó wọ ilé Sunday Igboho, òun ló dàrú, tó lọ announce ara ẹ lórí ayélujára wípé ìwọ ni PA Sunday Igboho, ìwọ lágbẹnusọ Sunday Igboho báyìí, tó kọ́kọ́ cause controversy sílẹ̀ ńgbà yẹn. Ṣebí ìwọ yìí náà ni. Ìwọ èlò ló fẹ́ máa mú advice tí ò lọ wá. Oníṣẹ́ ìwọ ló dalẹ̀ Sunday Igboho rí ni? Ìwọ ni náà. Ta ló rẹ pé kó manage Sunday Igboho? Ṣé wọ́n rẹ pé kó manage Sunday Igboho tẹ́lẹ̀ ni? Ṣé wọn àìfún ẹ manage Torí pé wọn ò fún ẹ pé kó manage Sunday Igboho. Ṣé o pẹ̀lú àwọn tó lọ sọ fún ẹ pé kó lọ polongo nílé Sunday Igboho ni? Ẹrù bí ibi agbára ẹ nìyẹn. Ẹ mọ̀ pé Sunday Igboho náà gbọ́n jù yín lọ. Ṣebí ẹ pẹ̀lú àwọn ọ̀dàlẹ̀, ṣebí irú ṣebí lẹ́yìn ẹ lẹ lọ sábùjá tẹ ló ń jẹja tìlápíà ẹ aṣọ ìborùn 2 yard tí wọ́n rán fún ẹ tẹ́tẹ́tẹ́ lọ káṣọ sọ́rùn. Ẹ wọ mọ́tò 5,000 kọ́ lẹ́wọ̀ lọ sábùjá, ìpadàbọ̀ yín 15,000 lẹ́wọ̀ mọ́tò. Òpònú ní Àwíkoko, mo mọ̀ ẹ́ dáadáa. Ó wá ń blog nípa mi, mo mọ̀ ẹ́. Nínú group agitation tí mo sọ yìí for Oòduà Republic yìí, ṣebí account kan tọkọ heritage kìíní kan, ẹwà èdè kìíní kan, ṣùgbọ́n òun ló máa fi ń gbowó nígbà yẹn. Èmi yìí ni mo pẹ̀lú àwọn èèyàn tí mo kó àwọn èèyàn jọ ní ìgbà yẹn tí mo sọ fún wọn nígbà tó ló fẹ́ ṣe kìíní kan jáde, ẹ̀yìn tán kìíní kan kìíní kan, tá a bẹ̀rẹ̀ sí ní donate nígbà yẹn. At the end of the day, kí ló tẹ̀ yẹn jáde? Ṣe bá the end of the day ló left kúrò ní group yẹn, group tó fọwọ́ ara ẹ̀ kó jọ nígbà tó ti rí pé àwọn èèyàn ti ń rí òótọ́ ọ̀rọ̀ yẹn, ó left kúrò ńbẹ̀. Ìgbà tó wá rí pé a ti ṣe group yẹn dáadáa, a ti create ẹ̀, ó ti wá wà òkè, ẹ tún wá ń sọ wípé ẹ wá fẹ́ padà. Ó wá lọ ń bá ẹnìkan tó ń pè ní Son of God, ó wá ló fẹ́ padà. Ṣé àmọ̀ yín ni? Àmọ̀ yẹn Awíkoko, ó máa ń dàbì kan rú ni fún bì kan. Ó wá dùn pé bàbá Olówu Kúta, mo like bàbá yẹn burúkú. In fact, àwọn àpẹẹrẹ rere ló yẹ kó máa fi bàbá ṣe. Mo like bàbá yẹn gan ni. Kí bàbá nílò láti ṣọ́ra nípa ẹ̀. Bàbá mi Olówu Kúta, kábíyèsí o, ọba kẹpẹ́ o. Bàbá, nínú àwọn lọ́balọ́ba, mo mú yín as number two lẹ́yìn Ọ̀ọ̀ni. Lẹ́yìn Ọ̀ọ̀ni mo mú yín torí pé mo mọ̀ pé ìpẹ̀bí yín pé ó yẹ yín ní ìsìn. Bàbá, ẹ má gba Awíkoko láàyè láàrin yín. Awíkoko òun látú àṣírí ilé yín, òun látú síta. Awíkoko ò ṣe ń bá ń dọ̀rẹ́ pọ̀, àṣírí yín yóò tú síta ni. It is better kẹ́ ẹ sáré fún, kẹ́ ẹ sá kúrò lọ́dọ̀ ẹ̀. Lájí Àbáàsì tó lọ parapọ̀ mọ́ yẹn, ẹ sà, àwọn ló máa ṣe àkóbá fún Awíkoko fún ara ẹ̀. Lájí Àbáàsì kò ṣe ń trust, ọ̀dàlẹ̀ ni. Awíkoko fún ara ẹ̀ kò ṣe ń trust, ọ̀dàlẹ̀ ni. Kí lẹ wá ń parapọ̀ mọ́ wọn fún sàbàbà mi? Gbogbo eléyìí tí wọ́n ṣe lórí ayélujára, wọ́n fẹ́ fi scam àwọn ọmọ Yorùbá ni, wọ́n fẹ́ fi scam àwọn ọmọ Òkèdùn ni, wọ́n fẹ́ fi scam àwọn ọmọ Òtù Ifẹ̀ ni, wọ́n fẹ́ fi scam àwọn ọmọ Kóòtù Òjíire ni. Ìjọ tí ó ti dọ̀bálẹ̀ ọ̀ràn bọ́ọ̀rìn, mo mọ̀ pé kò ní story kankan láti sọ mọ́. Ó yẹ yín báyìí. Gbogbo live program tó wá bẹ̀ sí ń ṣe yìí, ó fi ń prepare sílẹ̀ torí birthday tó fẹ́ ṣe. Ó fẹ́ fi kówó jọ ni. Ó fẹ́ kẹ́ kán sympathize pẹ̀lú òun, kóun dẹ̀ rí owó, kóun dẹ̀ rí kó jọ. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Awíkoko ò ní ọjà kankan tó fẹ́ tà. Ọjà ẹ̀ ti liquidate tipẹ́tipẹ́. Abunú ni, dìdìrìn ni, aláìmọ̀ nǹkan òun ni Awíkoko. Mo mọ̀ dáadáa náà, mo bọ́ yìí. Look at this guy, Awíkoko. Kò sí táwíkoko bá kí yín káàárọ̀, lẹ́yìn tẹ́ bá ti lọ wo aago bí aago 6 ti lù, tó bá jẹ́ kó wà nídìí aago yẹn, ẹ má wo aago mọ́tò, ó lè ti lọ fọwọ́ lọ yí aago. Ẹ lọ wo ìta, ìta ní kẹ́ ẹ lọ wò. Tílẹ̀ bá ti wá mú, kẹsẹ̀ wá dára lóhùn. Awíkoko ò ṣe ń trust. Ó pẹ̀lú àwọn tó tú àṣírí, tó sọ tó tú àṣírí pé àwọn boys ò ní sí nílé lọ́jọ́ táwọn DSS lọ sílé Sunday Igboho. Awíkoko yìí pẹ̀lú ẹ̀, wọ́n lo Awíkoko láti wọ Sunday Igboho lára ni, tí Sunday Igboho ò sì fúnra. Ọ̀dàlẹ̀ gidi. Ṣèbí lẹ́yìn ló kó àwọn group wọn yẹn tó lóun join Tinubu Federation. Ẹ ọ̀dàlẹ̀ l'Awíkoko. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ sá fún, ó fẹ́ scam yín ni. Kò sí ìtàn kankan lẹ́nu ẹ̀, ó fẹ́ scam yín ni. Ẹ sá fún, ẹ jìnnà sóhun àti Ládé Àbáàsì. Ọ̀tá ilẹ̀ kóòtù òjíire òun ni wọ́n, ọ̀tá ni wọ́n, wọn ò ní nǹkan kan tó fẹ́ ṣe. Ó wá lọ ń blog mi, wéèrè lóṣùmù dídìrín dàgídí dání dọ̀gẹ̀dẹ̀ lúná òpònú pé má worry, account yẹn máa lọ wá jáde ní ìsìn. Máa lọ wo second ẹ, máa lọ wo system mi nínú ilé, account yẹn máa gbé jáde. Ó yẹ ní ìsìn. Ṣe ló ń scam àwọn èèyàn, ó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn ni. Birthday ẹ tó ń bọ̀ ló ń plan sílẹ̀ sílẹ̀ fún. Ó wá dùn lẹ́yìn tẹ́ wà ní diaspora. Ẹ máa ṣoore tí ò ní ìtẹ́wọ́gbà, ẹ máa ṣe lọ. Ẹ má worry, o ò tí ì mọ nǹkan kan. Wá sí live Queen Adéìwà, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Yẹ̀yẹ́ ẹ wọ́n tún palẹ̀ ńbẹ̀, wọ́n tún yẹ̀yẹ́ ẹ palẹ̀ ńbẹ̀. Kó wá mọ̀ bó ṣe rí fún ẹ.
Ẹ káàbọ̀ padà. Ìbéèrè tí mo kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi yìí, my dear brother, kí ló dé tí ọkàn wù ọ́ láti dójú tira ẹ? Kí ló tó fi ń dójú tìràn rẹ? Kí ló tó fi ń dójú ti àwọn ọmọ ẹ? Ìdí ni pé mo mọ̀ wípé àwọn ọmọ wa náà ó kọsẹ̀ báwọn nǹkan yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n á kọ́ wò pé ṣe ní tí daddy mi ń sọ ìsọmọ ọpọlọ dání báyìí? Ṣé dandan ni kí daddy mi ó sọ nǹkan yìí? Ṣé dandan ni kí wọ́n ṣe léyìí? Bí ó yẹ ṣẹlẹ̀ sáwọn ọmọ mi náà lọ́jọ́ iwájú nu o. Wọ́n máa wo àwọn nǹkan kan pé, "Ah, daddy ò bá ti má ṣe léyìí náà o, daddy ò bá ti ní ìdí ẹ̀ náà o." Bó ṣe gbọ́dọ̀ wà nìyẹn. Now, mo ti ní ìwọ̀n nígbà kò yín pápápá ni màá ṣe.
Ẹ rí i pé lọ́pọ̀lọpọ̀ nǹkan tó sọ àràbù ni láti jẹ́ kó mọ̀ wípé ọ̀rọ̀ kankan kì í dùn mí, kò sí tó yẹ kó dùn mí lé ayé tí ò tí ì ṣẹlẹ̀ sí mi sẹ́yìn. Ìdìde sókè àti ìdàgbàsókè mi, ó fún mi ní ọ̀pọ̀ ìrírí, ó kọ́ mi ní ọ̀pọ̀ ẹ̀kọ́, ó lajú mi sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ó múra mi lẹ̀ fún ọjọ́ iwájú. Lóbìrì ibi tó ti bẹ̀rẹ̀, ó ní mo gbójú ọjọ́ orí mi lọ pé ṣé wọn ò rí mọ ẹ̀sẹ̀ pé fẹ́ pé 50, mo wá dàbí ọmọ 100 ọdún. Ó ṣe àìjẹun olóńgè ní kọ́ ni ọ̀jọ̀ tájá ẹgbẹ́ apẹranjẹ làwọn méjèèjì. Àìlọ́rùn ọ̀pọ̀lọ́ kì í sì ṣe tàìrí nǹkan jẹ. Bẹ́ẹ̀ ni. So lọ́dọ̀ tiẹ̀, o lè wò pé mo gbójú 50 lọ, ṣùgbọ́n lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń béèrè pé ṣé mo tiẹ̀ ti tó 50 ṣá. Wọ́n máa ń pè mí ní alias 50 like 30. Ṣùgbọ́n ńgbà tí mo rántí pé ọ̀tá ẹni ìpòdù ọ̀yà, ẹ̀sìn ọ̀tá ẹni ga lójú ẹni, bá ara mọ́tò wọn alálòkù ọkọ̀ lára làbìlàbì tó rì mọ́ gajọ̀ táwọn ń bínú. Inú ní ń bí ọ, ìlara ní ń ṣe ọ, ara ní ń kan ọ. Ó dẹ̀ ti wà glaring sí gbogbo èèyàn wípé ọ̀n lára mi ni. Ok, ó wá ní mo ti di ambassador ara bíbó. Èmi like ẹ̀ bẹ́ẹ̀ o. Tó bá fún mi lámbásádọ̀ tí wọ́n dẹ̀ fowó tì í, má like ẹ̀ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé mo bóra ní, èmi nìkan kọ́ ni wọ́n kọ́kọ́ bóra nílé ayé. Á jẹ́ pé mo fi jà àwọn ànábì kan ni, mo fi jà àwọn olówó, àwọn ọlọ́lá kan. Ó sì túmọ̀ sí pé mo lówó àti rọṣẹ àti para téèyàn fi ń bóra. Bí wọn náà bá lówó ẹ̀, ọ́ fẹ́ rà á. Kò sí ní tó ní kẹ́dọ̀ ọmọ táwọ̀ rẹ̀ ṣe, kò sí nǹkan tó ní kéèyàn ọmọ ta rẹ̀ ṣe, kò sí nǹkan tó ní kéèyàn wọjì torí ọjọ́ orí. So ọmọdé tó wá lẹ́nu àgbà ń rùn, ọmọdé tó ní ọmọ ẹlẹ́dẹ̀ tó ní mọ́ mi imú yín ń gùn, ìyá rẹ̀ wá ní ó ní sùúrù kọ́ mọ́ nígbà tó bá yá ní tó mú mẹ̀mí gùn òwò náà rí tiẹ̀. Ọmọdé tó lójú àgbàjìn ni sọ̀lọ̀sọ̀lọ̀ tó mójú àgbàjìn ńgbọ́ àdúrà kó mọ̀kùn kékeré làgbà fún. So lórí ibẹ̀ ń àràbù kì í dùn mí, mo lówó lọ́jọ́ ń bóra, mo like ẹ̀ bẹ́ẹ̀ ni, ó wù mí bẹ́ẹ̀ ni. Ṣé lèyìn ti tán bẹ̀rù àbò tún ní mi tó tún fẹ́ sọ? Then níbi tí mo ti wá mọ̀ wípé ara ń kan, ara ń ta ọ́, ọ̀wá ní Yorùbá Nation ló dá owó studio fún mi, pé tí n bá fẹ́ mọ̀ pé mi ì ṣọ̀dàlẹ̀, kí n lọ dá owó studio yẹn padà. Bọ̀ tó tí ì sọ àsìkò tí wọ́n ń dá fún mi onígbà tá à ń ṣe struggle Yorùbá Nation, mo wá fẹ́ kọ́kọ́ rán ọ létí pé sọ́ọ̀ gbàgbé pé mo ti ní studio kọ́rọ̀ Yorùbá Nation tó ṣẹlẹ̀ rárá. So ti rí i pé òpònú àtọ̀dẹ̀ ni ẹ́, o ti rí i pé lójú kòkòrò ni ọ́. Ìlara ọmọlàkejì, ojú kòkòrò ń tọ́mọlàkejì ní ìwọra ńlọkọ sí ọlọ́pọlọ. Ìròyìn lẹ̀ ìròyìn là á pè ní ìwọ̀fà rọ́ba lọ́nà ń rawọ́ sọ́lọ́hún akọ́lọ́hún sùn náà lórí ọba láì mọ̀ pẹ́rù ọba wúwo. Ọ̀rẹ́ wa, mo ti ní stúdíò mi láti ọdún 8 sẹ́yìn, sọdún 8 lẹ́sẹ̀ Yorùbá Nation. Mo bẹ̀rẹ̀ stúdíò mi nínú sitting room mi lọ́dún 8 sẹ́yìn wẹ́rẹ́wẹ́rẹ́. Mo ti ṣe létò rí ń bì níbi tí mo ti dárúkọ ọkùnrin kan tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Mr. Ọláwálé Salami. Ńlọ́kọ́kọ́ ra first mixer tí wọ́n lò rí, ńlọ́kọ́ rà fún mi pé mo fẹ́ bẹ̀rẹ̀ studio wẹ́rẹ́wẹ́rẹ́, àti microphone méjì. Microphone méjèèjì sì wà ń lé, mixer yẹn sì wà ń lé. Mixer kékeré ni o bọ̀dá, ṣùgbọ́n lẹ́yìn ẹ̀ mo ti ní mixer mẹ́ta míì tó jẹ́ nílá nílá tó jùlọ. Microphone méjì ni wọ́n rà fún mi bọ̀dá. Lónìí mo ti ní more than, kò yẹ kí n tiẹ̀ máa sọ gan because I owe you no explanation. Bọ́ kó lè mọ̀ wípé Ọlọ́run ò dáṣẹ́ dúró nínú ilé ayé mi, mo ní more than 24 microphones. So likewise, bọ̀dá wálé yìí àtàntí Yẹmisí, Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Madam Olúwayẹmísí ni wọ́n ra kámẹ́rà méjì fún mi láti Amẹ́ríkà náà. Wọn kò ránṣẹ́ sí mi ńgbà tẹ́nìkan kò tí ì rójú mi rárá, because mo bẹ̀rẹ̀ program mi lórí Facebook, lórí YouTube ńgbà náà. Lórí Facebook mo tiẹ̀ ti ń ṣe program, Facebook nìkan ni nígbà tí mo bẹ̀rẹ̀ ńgbà náà, 2018, 2019 tí mo bọ́ sórí social media. Webcam ni mò ń lò, 9 R9 220, R922 webcam mò ń lò. Mo ra webcam ọ̀hún lórí márùn-ún àbí mẹ́fà. So àwọn ló gbé kámẹ́rà méjì wá fún mi. Ọ̀rẹ́ mi, má bínú, lẹ́yìn kámẹ́rà méjì ọ̀hún, mo ti fowó ara mi ra méje àbí mẹ́jọ lẹ́yìn rẹ̀. So kó lè mọ̀ wípé kò sí nǹkan tó kan Yorùbá Nation pẹ̀lú nǹkan tí mo jẹ́ láyé. Ẹ̀yin lẹ ní calculation pẹ̀lú Yorùbá Nation ló jẹ́ kára ọmọ ní kára ọmọ kan ńgbà tá a sọ pé kò sójú ọ̀nà ńbẹ̀ mọ́. Bí n bá ń rówó lórí ọ̀rọ̀ Yorùbá Nation, èmi náà ní fílẹ̀ àjọmọ́ táwọn èèyàn lọ ní. Ó tọ̀rọ̀ mọ́ bá ń sọ ńbẹ̀ ló dìjà kí n mọ́ fagùn. Ó ní nígbà kan pé mò ń pariwo pé ká tó lé ní Yorùbá Nation, a máa ní èèyàn lókè. Wá ní ṣe bá a ti ní èèyàn lókè báyìí ní ìsinsìnyí, bọ́ ọmọ wa ní Bọ́lá Tinubu, kí la ti jẹ lérè láti gbà lásìkò ìjọba rẹ̀? Ọ̀dà bóyá wọ́n fọ́ lójú àbó òdi létí àbó òponú ní ó jẹ́ kó o lè mọ̀ wípé Bọ́lá Ahmed Tinubu ń ṣe díẹ̀díẹ̀ níwọ̀nba agbára tiẹ̀. Nǹkan ti bàjẹ́ kọjá àfẹnusọ ń bi tó bá ní. So ńgbà tí mo dẹ̀ sọ bẹ́ẹ̀, ń sọ wípé tí Tinubu bá dé, ó ń bọ̀ wá pín Nàìjíríà fún ọ o. N tí mo sọ ni wípé bàbá fẹ́ gba Yorùbá Nation, mo wo òfin orílẹ̀-èdè Nàìjíríà, ń ráàyè referendum ń bẹ̀, n tí ò dẹ̀ sí nínú constitution, ẹ ò lè discuss ẹ̀. Mo wá ní bọ́ọ̀ bá gbàgbé o, tó ò fọwọ́ mẹ́wẹ̀ẹ́wá jẹun o, tí ìṣe títí ń dùn ọ́ ló fi ń gbọ́ràn. N tí mo sọ ń gbà náà ni pé bàbá fẹ́ nírètí, ẹ jẹ́ á rí agitation yẹn gẹ́gẹ́ bí project, ká wá bẹ̀rẹ̀ pẹ̀lú evangelism. Mo ṣe present ẹ̀ ńgbà náà nù. Mo láwọn tó mú Christianity wá fún wa, evangelism wọ́n ṣe, ìyìn rere Christianity wọ́n tàn kálẹ̀, wọ́n jẹ́ òye wa nípa ọ̀run rere àtọ̀run àpáàdì. Àwọn tó mú Islam wá fún wa, ìyìn rere ẹ̀sìn Islam wọ́n tàn kálẹ̀, òpó ẹ̀sìn Islam wọ́n sọ fún wa, èrè tá a jẹ bá a bá dọ̀run wọ́n ń kà á fún wa. Ẹ jẹ́ káwa náà ka èrè táwọn èèyàn jẹ nínú orílẹ̀-èdè olómìnira ti ìran kóòtù òjíire bí. Mo wá sọ́ngbà náà, bọ́ọ̀ bá gbàgbé, ń pé ọ̀rọ̀ yìí o, ètò yìí o, ìlépa yìí o, káwa gangan mọ́ fọkàn sí páwa la máa achieve ẹ o, ṣùgbọ́n ká jẹ́ ẹni tó la ọ̀nà lẹ̀, ẹni tó là kó sílẹ̀, tó fi máa jẹ́ páwọn ọmọ wa lẹ́yìn wá ọ̀la wọn ò dé bá, yóò sì jẹ́ nǹkan tí wọ́n fi láǹfààní láti máa tẹ̀síwájú, bó bá gbàgbé. So now, kì í ṣe pé mo sọ fún ọ pé tí Bọ́lá Ahmed Tinubu bá dé, yóò pé Nàìjíríà bí yóò fún Yorùbá Nation. Ìdí tó mèmí sọ pé ẹ já support Tinubu ni pé ọmọ wa ni. Ẹ̀yà mẹ́ta wọ́n gbé lẹ̀, Fúlàní ìní Buhari tó kú níbẹ̀, Fúlàní Làtíkù tó dìde, ẹ̀yà Ìgbò múra láti gbèkó mọ́ wa lọ́wọ́ lélẹ̀, tó túmọ̀ sí wípé a gbọ́dọ̀ dira wa lóṣùṣù ọwọ̀, ṣera wa lóṣùṣù ọwọ̀ láti gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn tó fẹ́ gbalẹ̀ wa lọ́wọ́ wa. Ńgbà tí mi wá sọ máa lè kò jẹ́ kí n lè dìbò fún Peter Obi. Ńgbà tí mi ṣe wúrẹ́, tí mi sì ṣẹranko, kò yẹ kí n lè dìbò fún Àtíkù Abubakar. Ńgbà tí mo jọmọ ọkọ ló jẹ́ kí n tẹ̀lé Bọ́lá Ahmed Tinubu. Ńgbà tí n ó sì ṣe, n ò ṣe ní kọ̀rọ̀, gbangba làṣà ta ni.
Ó wá yẹ kó yà ọ́ lẹ́nu pé ọ̀gbẹ́ni yìí make record, because mo láǹfààní láti wà ní Central Campaign Office Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nílùú Èkó, níbi tán ti fún mi microphone tí mo ti sọ̀rọ̀ láàrin ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn. My dear brother, èèyàn lè jowó nǹkan tó dáa, ṣùgbọ́n kì í ṣe pé kéèyàn lára nǹkan tó dáa. Kò sí ní tẹ́dá kan jẹ́ tẹ́dá kan ò lè jẹ́. Níbi tí mo wà tí ń wú ọ̀hún, ìwọ náà lè débẹ̀. Ojú lásán kọ́ lèèyàn fi débẹ̀, ọkàn lásán kọ́ lèèyàn fi débẹ̀, lára kọ́ lèèyàn fi débẹ̀, ẹ̀dá máa ń ṣiṣẹ́ débẹ̀ ni. Consistency every blessed day, blessed week, blessed month, every year. Mi ò yà kúrò lórí nǹkan tí mò ń ṣe láti year 2003. Mo rówó ń bẹ̀ o, mi ò rówó ń bẹ̀ o, mo ṣáà ń fi tọkàn tara ṣe dòní. So now, ó wá ní tí n bá fẹ́ prove ẹ̀ pé mi ò kì í sọ̀dàlẹ̀, kí n kọ́kọ́ dá owó studio tí Yorùbá Nation donate fún mi, kí n kọ́kọ́ dá padà. So ìgbà yẹn ló tó wá máa mọ̀ pé mi ì sọ̀dàlẹ̀. Mo sọ bí mo ṣe bẹ̀rẹ̀ studio fún ọ. Láti inú sitting room mi ni mo gba yàrá kan, ni mo kọ́lé tán, ni mo fi yàrá kan ṣe, ni mo fi tún gba odidi studio. Mo sì ti ní gbogbo nǹkan tí mo fẹ́ ní kọ́rọ̀ Yorùbá Nation tó bẹ̀rẹ̀ kí n tó darapọ̀ mọ́ ẹ. Mo ti bẹ̀rẹ̀ Yorùbá Nation, má gbàgbé o. Kí wọ́n tó arrest, mo ti bẹ̀rẹ̀ Yorùbá Nation, mo ti ń campaign fún Yorùbá Nation kí n tó padà wá báyìí wípé mo rí pé Yorùbá Nation wà feasible. N tó wà feasible ńgbà yẹn ni restructuring. Effort tá à ń lò lórí Yorùbá Nation, ẹ̀já lò lórí restructuring. Tó bá jẹun tó ní làákàyè, wàá ronú jinlẹ̀ débẹ̀. Tí ìbá ṣe torí irọ́ tó fẹ́ pa àbí torí àwọn èèyàn tó rò pọ̀ fẹ́ tàn. But unfortunately for you, ẹ̀yà tó gbọ́n jù láyé, ìran Yorùbá ni o. Ẹ̀yà tí ò ṣeé tàn, ìran Yorùbá ni. Ibi Yorùbá bá ń jẹ́ òwò fún ọ, wọ́n mọ ibi tí wọ́n ń lọ. Wọ́n kàn ń play along ni, wọ́n fẹ́ kó o fù lára ẹ̀ délẹ̀ kan tó wá jẹ́ kó mọ̀ wípé gbogbo ojó tó ń jó, gbogbo orin tó ń kọ, ó yé àwọn. Àwọn kàn sí láì jónírọ́ òpùrọ́ tí dájà lẹ̀ ni. Àwọn fẹ́ kó yẹ̀yẹ́ ara ẹ̀ tán lójú àwọn ló jẹ́ káwọn máa wọ̀ ọ̀ràn. So n ò gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnìkankan láti ní studio ríà. Lóòótọ́, mo sọ pé ó wù mí láti ní radio station. N ò dẹ̀ wá wò wípé ìwọ gangan tó ń sọ̀rọ̀ yìí, ó dá kọ́bọ̀ fún mi. Yá, mo béèrè fún pé mo fẹ́ ní radio station ní last year, from January till September or October, kí n tó dánu dúró lórí ẹ̀. Àwọn èèyàn díẹ̀díẹ̀ respond sí mi. Yá, tí mo ní ìdè yẹn 100, èèyàn 500 tó máa fún mi ní 100,000 naira. Àwọn èèyàn dìde sí mi gbà náà. Irọ́ ò da, ẹni tí ń pa ò lálàáfíà. Àwọn tó redeem promise wọn, wọn á tó bí 30. Yeah, wọn á tó bí 30 àbí lé ní 30. Lo and behold, níbi tí mo wá jẹ́ olóòótọ́ èèyàn dé, mo wá fowó kún, mo wá ralẹ̀ tí mo fẹ́ lò fún radio station yẹn ńgbà náà. Tó o bá gbàgbé, tó o bá jẹ́ ní tó ní làákàyè, tí làákàyè ẹ̀ ṣiṣẹ́ tó pé, mo ṣiṣẹ́ lórí ilẹ̀ yẹn, ilẹ̀ bẹ̀, mo tó block 1,000 n tán fún mi, mo papọ̀ mọ́ ní tí ń bẹ lọ́wọ́ mi, torí mi fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Òye tí máa ń yé mi ni wípé ntọ́ jẹ lọ́dún ilé má jẹ lọ́dún tí ń bọ̀. Ọjọ́ orí mi ò dínkù mọ́, mò ń dàgbà sí ni. Kí ni wọ́n rọ̀gbọ̀kúlé lọ́la ni mò ń ṣiṣẹ́ fún. If you care to know, mi ì nànàkúnà, mi ì nànàkúnà rí, mi ì ná ìná àpàrí, mi ì tí ì jẹun tó jẹnu lọ rí, torí mi ò kì í jẹun púpọ̀, mi ì jẹran púpọ̀. Bí mo ṣe wà lónìí, mi ì jẹjẹran ẹyọ kan lọ, n lè jẹja méjì. Tẹ ẹ bá kó mẹ́rin síwájú mi, yọ sẹ̀rù bà mí, mi lè jẹ́. So tọrọ tí n bá ní 50,000 lọ́wọ́, mọ́ máa ń kẹ́ bí ẹni pé n ò ní rí mi ìfodidi oṣù ni, torí mo mọ̀ wípé bóni ti rí ọ̀la lè má rí bẹ́ẹ̀. So I don't spend lavishly, I don't spend anyhow. Mo fẹ́ mọ ibi tó wò mí fẹ́ wọ̀, torí mi ò rí on a platter of gold. I work so very hard to earn every kobo, every penny. Mo máa wá jẹ́ kí n appreciate àwọn èèyàn tí ń ṣe mí láàánú. Kò sẹ́dá tó lè dálé ayé ara ẹ̀ gbé.
Àwọn èèyàn kan ó ṣe wá láàánú. Ọ̀gbọ́ Yorùbá ní Yorùbá ní bàbá rẹ̀ ní bálà ọ̀là kì í yá. Kí ni wàá tó ń kan ọ́ lára? Báwọn èèyàn bá dáwó fún mi, báwọn èèyàn bá fún mi lówó, kò yẹ kó níwọ́ lára. Kò yẹ kó dúró dàsìkò tiẹ̀ ni, tàbí kó o níwà tí wọ́n ó fi lè fún wọn náà, tàbí kí wọn náà ó gbìyànjú kó o tiraka ṣiṣẹ́ débi tí wọ́n ó ti lè ronú kan ìwọ náà. Kò ní láti lára tèmi. Ẹni Ọlọ́run ọba dá ò sí farawé ni. Bọ́lọ̀ ń ṣe dá mi ni. Now, ó wá ní group tí mo open nípa bàbá ọba Ọ̀yọ́túnjí, but lo and behold, mi tí ìjáde wá sọ fẹ́nìkan kan pé mo dá group kan lẹ̀ rí. Secondly, n ò dá group kan lẹ̀ nípa bàbá ọba. Lóòótọ́, wọ́n dá group lẹ̀ nípa bàbá ọba, Justice for Bàbá Ọba. Wọ́n add mi mọ́, wọ́n dẹ̀ gbọ́dọ̀ add mi mọ́ torí pé mo nípa àtìpín bẹ̀. Ó wá challenge mi pé tí n bá tó bẹ́ẹ̀, kí n sọ̀rọ̀ nípa bàbá ọba again. Mo wá wò wípé ọ̀rọ̀ òpònú ló ń sọ lẹ́nu. Ẹ̀yin lẹ́yìn máa ń wá síta, wá sórí social media káwọn èèyàn sá lè rí no bẹ́ẹ̀. Mi ò bá ní nǹkan tó wà important láti wá sọ fáwọn èèyàn, mi ò kì í jáde. Kennedy, ìdí ni pé 98 to 99% àwọn èèyàn tó fẹ́ràn mi, ti ń gbọ́ mi, gbogbo wọn gbọ́n jù mí lọ, gbogbo wọn ní làákàyè jù mí lọ, wọ́n lóye jù mí lọ, wọ́n wà very very intelligent. Wọ́n wá rí i pé slightly bí ò tiẹ̀ pọ̀, ọ̀rọ̀ tó mọ́pọlọ dání, tó mọ́gbọ́n wá, àtàgbékalẹ̀ tó dáa, ó ń jáde lẹ́nu mi. So àwọn tó dé tí time wọn dẹ̀ wá so precious sí làwọn tí mò ń bá deal. Ìyẹn ni ò jẹ́ kí n lè mọ wá síta láti wá blab anyhow until tí n bá ní information. Ẹ̀yin lẹ lè mọ pariwo "Justice for Baba Ọba" torí attention, torí sympathy. No, not me. Kennedy, tí mo fi dá sọ̀rọ̀ bàbá ọba ni pé mi àti bàbá ọba fúnra lára wa á sọ̀rọ̀. Ó bá mi sọ tó ṣẹlẹ̀ sí níbi tó lọ. Mo dẹ̀ jáde, mo dẹ̀ sọ. Ńgbà tó dẹ̀ kú, mo dẹ̀ jáde, mo dẹ̀ sọ. Lẹ́yìn ẹ̀, mo dẹ̀ jáde, mo dẹ̀ sọ wípé ọwọ́ ẹbí bàbá ọba ló kù sí. Ìwọ̀n ní tanpẹ́pẹ́ gbìjẹ́ yín mọ́ ẹlẹ́rù ní kọfẹ́. Wherever tí ẹbí bàbá ọba bá fẹ́ lọ, a ready láti tẹ̀lé wọn, ṣùgbọ́n àwọn ni ó síwájú. Bí wọ́n bá wá láwọn gba kádàrá, àwọn gba ń tọ́lọ́ ń wí wú àmọ́ ẹ̀ láti sọ wípé kán fò kán nìṣó. Tó lókù bá lòun òṣòkú, ń wọ́n gbọ́dọ̀ sọ pé kọ́ pẹ́yìn là. So my lovely brother, gbogbo àwọn àwáwí tó ń wá wí òun kò nítumọ̀. Evidence pé èèyàn fún mi lówó, mo fẹ́ kó o mú jáde, tàbí kó o pé wọ́ gangan fún mi lówó, mo fẹ́ kó o mú jáde. Ò ṣe ó wá ní ojoojúmọ́ lọ́mọ jáde fún mi. Èmi wá challenge ẹ pé olórí ọmọ àlè ní ọ́ tó o bá máa jáde fún mi lójoojúmọ́. Olórí ọmọ àlè, olórí ọmọ àlè, original ọmọ àlè paraku ní ọ́. Okó méjì, òbò kan ló bí ọ bọ́ọ̀ bá ti jáde nítorí mi. Ó wá ní Ọ̀yọ́ láàárọ̀, Ìpẹ́tùmọ́dò lọ́sàn-án, ọmọ Ifẹ̀ lóru. Ó ṣe ìlú mẹ́tẹ̀ẹ̀ta mo belong sí. Bọ́ọ̀ bá tún wá gbọ́ dáadáa, ìlú mẹ́rin ni mí, ọmọ ìlú mẹ́rin ni mí. Ifẹ̀ ni mí, Ọ̀yọ́ ni mí, Ọ̀fà ni mí, Ìpẹ́tùmọ́dù ni mí. Ọmọ ìlú mẹ́rin ni mí. Ìdí tí mo fi jẹ́fẹ̀ ni pé Ifẹ̀ lórírun àwọn baba ńlá bàbá mi. Ìdí tí mo fi jẹ́ Ọ̀yọ́ ni pé ọ̀kan nínú àwọn jagunjagun ọlọ́yọ̀ọ́ ni Ọlọ́fà tó sẹ̀mí. Olúgbọ́n o, Àrẹ̀sà o, Ọlọ́fà, Oníkòyí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn jagunjagun ọlọ́yọ̀ọ́ ńlá gbà wọ́n sí, la kà wọ́n sí. So ó túmọ̀ sí wípé bí wọ́n bá ń kì mí ní yẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà mọ̀jọ̀, ó lálọ́mí ọmọ abáṣojú kọ níjà kátàkìtì ló ro tọ̀fà. Wọn a máa pẹ́ àwa ní gbòógì ń díẹ̀ ẹ̀fọ́ ikún mú ajata. Wọn á lọ́mọ pínre láàárín ìkan ò gbọ́dọ̀ jù kan lọ́fà. Ó ti rí pọ́ jẹ jáde nínú ìhùwàsí mi. Wọ́n ní tí kan bá jù kan lọ́fà, ogun ní kó wọn róróróró. Bẹ́ẹ̀ bá ti pínre tẹ́ ẹ̀ lá, bẹ́ẹ̀ bá ti pínre tẹ́ ẹ̀ láàárín ní fi bí mi nínú, ní fi dìjà. Ìní mo fi máa ń sọ̀rọ̀ àsọ ọ̀sọ́ tán.
Ni mo fi máa ń ya bínúbínú dùnràndùnràn. So kì í ṣàyàbá tí n bá pera mi láwọn láyé ọmọ ìlú mẹ́rẹ̀ẹ̀rin, kì í ṣàyàbá rárá, kì í ṣàyàbá pàápàá. Now, n ò ní jẹ́ kétò yìí ó ní part two rárá o. Iye ìṣẹ́jú tí ó bá gbà wá iná làá fi ṣe. Ọ̀wá ní níbi tí mo ti gbà wípé onígángangan nínú ọpọlọ tí mo àgbé kínní kékeré òun, smallest particles, ó ti kó sí ọ ní medulla oblongata ọ̀nà màmá. Nígbà tó sọ pé mo ṣe gateman ẹ rí. Àkọ́kọ́, mo fẹ́ béèrè pé kí lọ́jọ́ orí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ béèrè pé ìlú wo ló gbé tí mo ti ṣe gateman ẹ. Mo wá wò ó pé ọ̀rọ̀ alámòdì lọ̀rọ̀ rẹ. Gbogbo nǹkan tí wèrè bá ń ṣe lọ́tọ̀ lójú wèrè. Meanwhile, òdì kejì nǹkan ni wèrè máa ń ṣe. Ọjọ́kọjọ́ tí wèrè bá dẹ̀ ti mọ rẹ̀ ní wèrè, ọjọ́ náà lára rẹ̀ yá. So Ọlọ́run lábẹ̀ wípé kó fún ọ ní ìlera tó pé, because ìmọ̀ bí tá a ti jẹ yẹn kan gbá, àfi tí wọ́n bá ṣe gateman mi lókù. Now, gbólóhùn tó sọ yẹn ló jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn wèrè tó wà ní hòhò nìkan, tó wà níbi ibi Ọlọ́run nìkan, àwọn kọ́ ni àwọn nìkan kọ́ ń wèrè o. Wèrè onísùùtù ó lágbára ju wèrè oníhòhò lọ. Wèrè oníhòhò á ti mọ́ látọ̀ọ̀kan. Wèrè onísùùtù tí ó fi súnmọ́ yẹn, tí ó ìbugi, tí ó ìbùyàn jẹ, ẹ máa rò pé corporate beggar ni àbí ọ́fíìsì kan ní ti ń ṣiṣẹ́. So irú ẹ̀ ní tọ̀dọ̀ rẹ. Wá ní ẹ̀ ń rọ́jú jẹ̀kọ̀ ọ̀bùn. Èmi wá lébi wèrè wo ní ń pa ọ́ tó fi ń rọ́jú jẹ̀kọ̀ ọ̀bùn? Because tó bá jèmi nìwọ ni, èmi yìí jẹ̀kọ̀ ọ̀bùn rárá. Àyọ́ mọ̀ rìn mí n tí ẹ lè jẹ̀kọ̀ ọ̀bùn tèmi, mi láìkẹ́ ẹ̀kọ́ ọ̀bùn because mo máa ń sáńjẹ jẹ ni, àfínjú wọn mọ̀ mí sí. So ó túmọ̀ sí pé ọ̀bùn nìwọ náà tó fi ń jẹ̀kọ̀ ọ̀bùn. Ó ní ńgbà Yorùbá Nation lè dáwó fún mi, lè dáwó fún mi. Ó ní gbogbo nǹkan tó kó jọ ńgbà Yorùbá Nation lè dáwó fún ẹ ni mo ti sọ fún ẹ wípé kí ọ̀rọ̀ Yorùbá Nation tó bẹ̀rẹ̀ ni mo ti dẹni tí mo dà. Yorùbá Nation ló fà mí wálẹ̀, Yorùbá Nation ò gbé mi ga rárá, because gbogbo àwọn tí mo mọ̀ látàrí Yorùbá Nation, gbogbo wọn ti lọ lẹ́yìn tí mo kúrò ní Yorùbá Nation. Ìwọ náà sọ̀nà o, ó ní wọ́n unfollow mi, wọ́n unsubscribe mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Ó túmọ̀ sí pé ọjà tá a bá fi èrú kó jọ, èrú la fi tú. Ọjà tá a bá fi rọ́pìlẹ̀ rẹ̀, èké la fi tú. So ó túmọ̀ sí pé àwọn èèyàn tó wá ń gbà náà, wọ́n lọ ń gbà náà náà. Kí n má bàa kẹran mérò, ó rí i pé fúnra lára mi mo jáde wípé àwọn tó support mi torí Yorùbá Nation, àwọn tó support mi torí lóyè Sunday Adéyẹmọ Ìgbòho, mo ní mo fẹ́ kán lọ kẹyìn ọ̀fọ́ ká fojú kòrò mọ́dìẹ tó ní rogbo, káwọn èèyàn míì ọ wá. Ìwọ náà ṣe bẹ́ẹ̀, gbìyànjú ẹ̀ wípé káwọn èèyàn tó ní lórí YouTube àti Facebook ẹ ń pé kán máa lọ tán bá fẹ́ lọ, bọ́n fẹ́ kó èèyàn míì jọ, káwọ́ bóyá o lè cope. Torí pé mo wà sincere, mo di òótọ́ mú, mo jókòó tòótọ́, mo dúró lórí òótọ́ mi ń lọ jẹ́ kí n lè ṣe o. Ó affect mi o, torí pé a ti fi wọ́n ka nọ́mbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn á jẹ́ kó yé wa wípé irọ́ o, àwọn ò sí lára wa o. Now, ó ní owó wa ló fi create studio, mo ti sọ eléyìí o. Ó ní kí n sọ̀rọ̀ nípa bàbá ọ̀rọ̀ Fálè, nbí tó lọ, nbí tó wà, ní tí wọ́n fi ṣe ìgbàdógójì èrò wájà. Mo ti sọ eléyìí náà. Ọ̀rẹ́ wa, ìwọ làbá kọrin kan fún wòlíì báyìí gbé náà sókè o, nínú èrò rẹ̀ kí náà lè jó ẹ̀bọ. Ìtìjú bá wòlíì balẹ̀ o, ayé kò tọ́, pẹ̀lú èrò rẹ̀ iná kò jó ẹbọ. Wèrè rẹ̀ náà ti gbìyànjú sẹ́yìn o, nítorí ọ̀tẹ̀ rẹ̀ Ọlọ́run kò kóṣẹ́ rẹ̀ jọ. Ntìjú bá ayé kò tọ́ o, pẹ̀lú èrò rẹ̀ iná kò jó ẹbọ rẹ̀ o, torí pé èrú ló fi pilẹ̀ rẹ̀. Wòlíì Èlíṣà gbé náà sókè o, lẹ́sẹ̀kẹsẹ̀ níná sì jó ẹbọ. Ìtìjú bá wòlíì balẹ̀ o, pẹ̀lú èrò rẹ̀ iná kò jó ẹbọ. So Now, oní kí n má blog ẹ, oní kémi ọmọ blog ẹ. Mo wá ní ọmọdé rẹ búrókò, ó ń bojú wẹ̀yìn. Rókò mi ò tí ì bínú rárá tó fi ń sọ pé kí n má blog ẹ. Wọ́n tó sọ kò sórí òrùlé, ọmọ pé onílé ọ̀sọ̀rọ̀ ni, ọmọ pé onílé ọ̀sẹ̀ pé irú ọmọ ìwónu, ọmọ búkú èwónu sọ fẹ́ kán fòkó fọ́yẹ́ lójú ńlé ni wọ́n jáde, wọ́n sọ̀rọ̀. Then ó ní mo ní kò ní pẹ́ stop. Ok, ó nígbà tí mo bẹ̀rẹ̀ ìtàn, ó wá ní pé à mo ti máa wí kóńkó, kò ní pẹ́ stop, kò ní pẹ́ stop tán. Starting ní máa ń ní, kì í ní finishing. Tí n bá bẹ̀rẹ̀ nǹkan tó wá wù mí láti stop ẹ̀, olókùú lòun ò sòkúnù, abánisẹ́ ò gbọ́dọ̀ sọ pé kọ́pẹ́ ńlá a jẹ́ pé mo léegun bàbá mi ó jónu bí ọba jó mọ́ alágbà kan yìí mú ní sí i. Kò yẹ kí èèyàn jẹ́ dèkì tiẹ̀, kò yẹ kó jẹ́ problem tiẹ̀. That means you are interested in what I am doing, what I am saying. Ó wá fẹ́ kí n kọ́ ọ lẹ́kọ̀ọ́, ẹ̀rú wá ń bọ̀ bóyá mo máa stop. So torí ẹ̀ ló ṣe ń try wípé bóyá tó o bá ti fọ̀rọ̀ sí mi lẹ́nu, n ó lè máa sọ lọ. Eléyìí ò sí lọ́wọ́ ẹ o. Discretion mi ni láti bẹ̀rẹ̀ nǹkan, bó bá wù mí láti parí ẹ̀, kí n parí ẹ̀. Discretion mi ni láti bẹ̀rẹ̀ nǹkan, bí ó bá necessary kí n parí ẹ̀, kí n stop. It is none of your business. Ọ̀rẹ́ wa tó ló ń jáyé kò tọ́ TV show, torí mo mọ̀ pé ayé kò tọ́ gidi ń bẹ, torí ẹ̀ ló jẹ́ kó fi TV show sí tiẹ̀. Wọ́n ní ilẹ̀ àràbù lọ wà. Èmi wá ní bí sèèyàn bá tó jẹ, kò ní yọjú ràn síṣẹ́ oníṣẹ́. Are you a broadcaster? Are you for once a journalist? Are you a presenter? So ó túmọ̀ sí pé iṣẹ́ tó o bá lọ sílé àràbù ò pé ọ lọ́jọ́ ẹ̀kọ́ ọ̀nàwọ́ gánṣẹ́ tiwa. Iṣẹ́ wa dẹ̀ dùn, ìwọ náà lè la olè lù ú díẹ̀, ṣùgbọ́n má sọ̀tẹ̀ má làárọ̀ ọmọlàkejì ẹ̀. Wá ní ìgbà tí o pé o ti mọ̀ mí ti pẹ́, ìgbà tó sì máa ń kéwì, ìgbà yẹn tó máa ń fi àkísà bójú ò ṣe ẹ̀sìn ọ̀tá ẹni ìga lójú ẹni sẹ́ẹ̀. Àwọn tó mọ àwọn tí mo fi ń bojú mọ̀ pé kì í ṣàkísà tọ́ra sọ tuntun mo fi ràn sọ gbọ́. Wá ní ọ̀dàlẹ̀ ni ẹ́, kò sẹ́ni tí ò mọ̀ ẹ́. Mo wá ní ìwọ nìkan ló mọ̀ mí lọ́dàlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ mí lólóòótọ́. Wọ́n máa sọ fún mi pé òótọ́ tẹ́ gbé dání, tẹ́ dì mú náà ní kẹ́ ẹ máa bá lọ, ẹ má yà kó ń bẹ̀. Wọn ò dẹ̀ lè yà kó ń bẹ̀ títí tí kò fi pojú mi dé. Ọ̀wá ní ọ̀pọ̀lọ ẹ̀, ọ̀pọ̀lọ ẹ̀ ó máa ń wábi tó tutù sí láti bàlẹ́ ni. Ó ṣe èmi ò mọ bí ọ̀pọ̀lọ tiẹ̀ ó ṣe máa wábi tó gbóná, àbí inú omi gbígbóná, àbí ibi tẹ́yìn iná wà tí ó wà lọ bàlẹ́ bẹ̀. Wàá jẹ́wọ́, wàá sọ bí tọ́pọ̀lọ tutù, níbi tó tutù tọ́pọ̀lọ mi bá sí. Ká nírú èèyàn bẹ́ẹ̀ ni mí ni. Gbogbo nǹkan tí mo ti bá wọn participate nínú ẹ̀, mi ní jáde padà ń bẹ̀, because tó bá fẹ́ reverse, wàá sọ pé Yorùbá Nation, wàá sọ pé ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu. For how long nínú ọdún yìí ló ti gbọ́ ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ mi? Àbọ̀rọ̀ ìjọba Bọ́lá Ahmed Tinubu ló ti gbọ́ lẹ́nu mi? Ọ̀rọ̀ aṣíwájú blogger njó ló ti gbọ́ lẹ́nu mi? Ọ̀rọ̀ náà Yorùbá Nation njó ló ti gbọ́ lẹ́nu mi? Ń bo wá ló tutù tọ́pọ̀ lọ́ọ̀ mi bá sí òtìrìpá rírì sọ ni ọ̀tẹ̀ ni. Ó wá ní ìgbà tó wá ń sọ ìtàn, ok, ó ní Lájí Abbas tó lọ dọ̀rẹ́ pọ̀ pẹ̀lú ẹ̀ ń ló máa kó bá ọ̀dà tí n bá jẹ́ dìdìrín bíi tiẹ̀. Lájí Abbas lọ́dọ̀ mi kì í ṣèyàn burúkú. Ó ní wo gbogbo àwọn tó follow ẹ̀ nígbà Yorùbá Nation, wí gbogbo wọn ṣe unfollow ẹ̀ nítorí irú yín náà ni, because ẹ̀yin lẹ instigate wọn against wa pé kí wọ́n unfollow wa. Unfortunately, ńgbà tẹ́ ẹ wí bẹ́ẹ̀ ńgbà náà, kì í ṣe pé àṣẹ tí ọ̀dà òótọ́ náà la jókòó tì í, ṣùgbọ́n àwọn tí wọ́n gbọ́ràn sí lẹ́nu yẹn, àwọn yẹn ni làákàyè wọn kúrú díẹ̀, torí pé lágbájá ṣe ọ̀rẹ́ mi kò nítumọ̀ bíi lágbájá ṣẹ̀ mí. Ẹni tí ọ̀dà sẹ́nìkan lè dá sí wọ́, Ẹni tó dá sí wọlé mọ́ dá sẹ́nìkan. So with that, ò tí ì rí ọ̀rọ̀ sọ. Onígbà tí ìgbà tó wá ń sọ ìtàn, ó máa ń ó ìgbà tó wá ń sọ ìtàn, ó mọ̀ pé àwọn èèyàn like ìtàn ìlú wọn, wọ́n wá, wọ́n tún wá ń follow ẹ back. Ó ti disappoint wọn. Lọ́nà wo mo fi disappoint wọn? Nígbà tó fẹ́ sọ̀rọ̀ nísìnyí, onígbà tí mo wá ń sọ̀tàn, àwọn èèyàn like ìtàn ìlú wọn. Expectation mi ni kò sọ wípé àwọn ìtàn fake ló ń sọ, àwọn ìtàn tí ò real, àwọn ìtàn tí ìsojúlówó, kí n dẹ̀ sọ pé kó present original ìtàn. Ó túmọ̀ sí pé wọn náà gbà pẹ̀lú mi pé mò ń sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí níwọ̀nba. Ó dẹ̀ mọ̀ pé àwọn ìtàn tí mò ń sọ ó jẹ̀ ní o ọ̀kárí láìfó léyìn o, ṣùgbọ́n ọ̀ acknowledge ẹ̀ dáadáa. Oríyìn tó yẹ kó o fún mi ò fún mi torí ọ̀tẹ̀ àtọ̀tá tó wà nínú rẹ̀. Ó wá nítorí ó wá ní wọ́n wá ń follow ẹ̀, ó ti disappoint wọn torí kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Òun ni pé àìnífarabalẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìjẹ́wìrì, selfishness tó o ní. Ìwọ náà ti rí i pé kò sílè tó jẹ́ tèmi ń bẹ̀. Mí ì ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kún èèyàn, níjẹ̀wìrì kankan. So wá ní selfishness tó ní olùfín ba gbogbo nǹkan tó fọwọ́ ara rẹ̀ kó jọ jẹ́. Áò kí ni tí mo ní tí mo fi ìjẹ́wìrì àti selfishness bàjẹ́ rí? Tàbí nítorí para tí kò tọ̀rọ̀? So now mo fẹ́ sáré run ẹ̀ down àwọn nǹkan tó sọ, kí n sáré fèsì ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sáré tọrọ ìṣẹ́jú 2 péré lọ́wọ́ yín. Ẹ má bínú, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má bínú. Ọ̀rọ̀ ní bá mo kó mo rò wá, ẹ já sọ lẹ́ẹ̀kan ká yanjú ẹ̀. Lẹ́yìn eléyìí mi ní dá lóhùn mọ́. God bless you all.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi, á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ ní.
Ṣe bẹ́ẹ̀, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 080330347 4777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Láì pọ̀ ṣẹ̀ṣẹ̀, láì dé ìnà pẹnu, ọ̀rọ̀ ọ̀rẹ́ yín là ń sọ lọ́wọ́, pópin rẹ̀ ní Ayé Kò Tọ́ TV show. Lára pa bẹ́ẹ̀ náà ni kí n fi máa sọ fún yín, kí n fi máa rán yín létí ńgbà tá ayẹyẹ ọjọ́ òbí mi, pé aṣọ ọjọ́ òbí ń bẹ ńlẹ̀ o. Ẹ wá support ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ àti àyànfẹ́ yín, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò, láti bá mi ra aṣọ ọjọ́ òbí, ọ̀pá 4 ọkùnrin àti fìlà ₦10,000, ọ̀pá 4 obìnrin àti gèlè ₦15,000, ọ̀pá 6 obìnrin àti gèlè ₦18,000. Bákan náà, ní pàápàá jùlọ, ẹ má gbàgbé pé mo ní àǹfààní ń bẹ láti wá polówó ọjà yín nínú program tó máa wáyé lọ́jọ́ náà, nínú program tá a máa tẹ̀ jáde lọ́jọ́ náà. Ẹ dẹ̀ tún lè kí mi sáàrin ẹ̀ níbi tá a ti lè lo picture yín, tá a ti lè lo àwọn wordings yín, àwọn ọ̀rọ̀ ìkíni yín láàrin ẹ̀ pẹ̀lú orúkọ yín, kíní kan kíní kan, felicitate, congratulate, gbàdógójì rò wájà, bó bá ṣe wù yín. Ńbẹ̀ mo sọ wípé front page ò sí ńlẹ̀, back page ò sí ńlẹ̀, pé Awíkonko fans club ti ra back page, ẹnìkan tó ti ra inner back page tí mo pè ní ₦300,000, lélẹ̀ tó túmọ̀ sí pé àárín ló kù ńlẹ̀ báyìí. Full page ₦200,000, half page ₦100,000, quarter page ₦50,000. It can be as many as possible. So bẹ́ẹ̀ bá fẹ́ darapọ̀, bẹ́ẹ̀ bá fẹ́ support mi, bóyá ó dẹ̀ wá wù ẹ̀yin láti fún mi ní ẹ̀bùn ayẹyẹ ọjọ́ òbí, orí àwòfẹ́ àtàǹfààní ẹ̀ ń bẹ́ ńlẹ̀ o. Ẹnìkan kì í dá ṣe lé o, igi kan kì í dá ṣe gbó o, èèyàn kan kì í dá sọjà. Eléyìíkéyìí tó bá wù yín nínú ẹ̀, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, máa fi ńlá kan nọ́mbà tó tọ́ sí. Bákan náà, ọ̀rọ̀ nípa ètò ààbò ara mi, àwọn olólùfẹ́ mi wọ́n béèrè fún, torí lára àwọn nǹkan tí ń kan àwọn bí Ayé Kò Tọ́ TV show lára náà ní tí ń bí wọ́n nú ní pé sóun nìkan ni wọ́n máa rò pé láàrin ọdún kan wọ́n gbé mọ́tò méjì fún. Báwo wá ní tàwọn náà? Wọn ò sì mọ̀ pé àyànmọ́ ò lè tàṣí ẹ̀dá, kádàrá ò ní tàṣí. So wípé kí n ní account number fún security purpose tó máa jẹ́ fún security support. Ẹ̀yin tẹ́ bá fẹ́ nípa àtìpín bẹ́ẹ̀ náà, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp bákan náà, +2349048519362, +2349048519362. Bákan náà, ẹ̀yin tẹ́ fẹ́ raṣọ, ẹ̀yin náà lè pè mí sórí nọ́mbà yẹn láti gbà ká nọ́mbà. Now, ẹ já padà síbi àròkọ tì sí, ẹ jẹ́ ń ṣe ní pápápá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Arákùnrin yẹn tí mò ń bá a lọ, tẹ́ ẹ ti fetí gbọ́, ṣùgbọ́n tí mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn point ẹ̀ kọ̀ọ̀kan. Ó ní nípa ilé Sunday Igboho tí wọ́n kọlù níjó ní, ó ní ìtàn náà ló sọ tó fi dèrò ilé ọlọ́pàá ńgbà yẹn. Ó ṣe o, tó bá jẹ́ tàn mọ́ sọ, Sunday Igboho náà ló mọ̀ bail ẹ̀ ńgbà yẹn. Sorry o, Sunday Igboho kọ́ ló bail mi o. No, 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 Sunday Igboho kọ́ ló bail mi. Tó o bá gbàgbé, tó o fi làákàyè rẹ jẹ̀kọ́, tó jẹ́ pé kì í ṣe ibi tó yẹ kó o fi ọ̀rọ̀ sí kó o má bàa fi jẹun, kó má jẹ́ pọ́wọ́ òsì gangan ló fi ń jẹun, ọwọ́ tó fi ń tún nùdí náà ló tún fi ń jẹun ńlọ́jọ́ ọmọ gbàgbé. Ní tí mo sọ́ngbà náà ni pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pè pé àbúrò mi ni o, ẹ bá ń filẹ̀. Táwọn yẹn fi sọ wípé àwọn ò lè filẹ̀ o, èèyàn báyìí, èèyàn báyìí ló bá lẹ́jọ́. Olóyè Sunday Ìgbòho wà nínú àwọn tó pe àwọn tí mo ṣẹ̀, tàbí tí wọ́n rò pé mo ṣẹ̀ àwọn ńgbà yẹn, tàbí tí wọ́n pè mí lẹ́jọ́ ńgbà náà. So ìyẹn yàtọ̀ sí pé èèyàn bail èèyàn. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sì pẹ̀ fún mi. Àwọn nìkan kọ́ ló sì pẹ̀ fún mi, àwọn kan, àwọn èèyàn kan rìn kan rìn tó tún ju olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ, wọ́n sì pẹ̀ fún mi. To God be the glory. So láti jẹ́ kó mọ̀ dájú pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nǹkan ló bail mi, ṣùgbọ́n olóyè Sunday Adéyẹmọ Ìgbòho bail mọ́tò mi. He paid ₦30,000 kí n tó gba káà mi padà. Ìwọ náà mọ̀ wípé lẹ́yìn arrest yẹn ni mo tó darapọ̀ mọ́ Yorùbá Nation. Ó túmọ̀ sí pé mo ti jẹ́ nǹkan tí mo fẹ́ jẹ́ ńgbà náà. So kó o bá mọ nǹkan tó fẹ́ sọ, kí n tó ní mọ́tò, mo ti ń lo studio. Kí n tó ní mọ́tò, mo ti parí ilé, mo ti ń kọ́lé, mo ti kọ́lé tán, mo ti ń gbénu ilé mi. So wá ti rí i pé kò bára wọn mu. Kí n tó dẹ̀ ní mọ́tò ni mo ti kọ́ studio. Kan tó arrest mi ni mo ti kọ́ studio. Ìyẹn tó ń kọ́. So ó ní ọ̀dọ́ ọmọbìnrin kan wà tó donate ₦400,000 cash fún mi, bó tiẹ̀ jẹ́ pé wọn ò rántí mọ́, ṣùgbọ́n téèyàn bá donate iye kan, èèyàn bá donate 5 million, 10 million fún mi, ìyẹn ṣe wá kàn wọ́? What should be your problem in that? Inú mi dùn pọ̀ sọ pé mo fi jìbìtì gbà á, wọ́n donate ẹ̀ fún mi. Anybody ló lè donate nǹkan fún mi. As at then, mo lè yàn tó fún mi ₦2 million. So ní parí ẹ̀ báyìí láti ní ayé ìgbà yẹn. So how much money tó fún mi ₦400,000? So now ọwá ní ńṣe lẹ́ ń fi àwọn èèyàn ẹ fi ń gbowó ni. Èmi ò wá mọ àwọn èèyàn tí mo fi ń gbowó, àtọ̀nà tí mo fi gbowó lọ́wọ́ àwọn èèyàn. Àǹtí bá ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, ó ṣe wá kàn wọ́? Kí ni ń kàn wọ́ lára? Kí ni ń bí ọ́nú? Kí ni ń ro ọ́ lára ń bẹ̀? Alára lára òro olókó àìsàn ó kó àìwo jólóbòrò ẹni adóní kakọ́. Ó ṣe kàn ọ́ gbàràn mi ṣe dẹlẹ́rù. Ọ̀wá ní àwọn tó wà ní diaspora ńláàánú wọn máa ń ṣe ọ́ o. Lọ́nà wo? Nbí diaspora nìwọ náà wà. Èèyàn mélòó ló ti náwó ọ̀ràn lọ́wọ́ sí nínú ilé nígbà tó ti wà níbi tó wà? Nínú ẹbí yín, èèyàn mélòó ló ràn lọ́wọ́? Nínú ilé yín, èèyàn mélòó ló dìde ràn lọ́wọ́ sí? Nínú àwọn ọ̀rẹ́ tó filẹ̀, nínú àwọn ẹbí tó filẹ̀, èèyàn mélòó ló náwó sí láàrin oṣù, láàrin ọdún? Ó túmọ̀ sí pé àparò ni ọ́, mo múra mo mú jẹ nìkan ló ń ké. Àìwá rírù ràn lọ́wọ́ bí àti náwó síbẹ̀ ni wàá ń bí ọ́nú tí ń kan ọ́ lára, tó sì fẹ́ bá yé ẹ jẹ́, torí pé ọ̀tẹ̀ máa ń tẹ̀yàn rì ni. Ọ̀wá ní ẹ ní òótọ́ ọ̀rọ̀ kan lẹ́nu Awíkonko, ẹ̀ ń fa àwọn èèyàn gbowó ni, ẹ̀ ń gba donation ké o. To God be the glory. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n gbégbá báárà síta, wọ́n gba donation fáwọn èèyàn. Ǹjẹ́ lọ́jọ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n máa ń bá wá ń bá mi, àwọn ní problem, kínní kan ń ṣàwọn ẹlòmíín, lè sọ pé ẹsẹ̀ ń kán nǹkan kan, kí n bá wọn béèrè owó lórí social media. Àwọn náà lè máa wo fídíò yìí. Mo máa ń dá wọn lóhùn sincerely and I do pray for them. Ní tí mo máa ń sọ fún wọn ni pé kò kí ń ṣe calling tèmi láti mọ báyàn gbowó. Mo bá àwọn èèyàn kọ̀ọ̀kan gbowó rí o. Kò sẹ́ni tí mo wá bá gbowó tí ìsàkà nọ́mbà wọn mo fi bá wọn gbowó. Kò ti rí yẹn rí àbí? That is number one. And secondly, mi yí padà béèrè iye tí wọ́n gbà mọ́, torí bí ìgbà téèyàn fàgbò fẹ́gún tó tún mú okun ẹ̀ lọ́wọ́ ni. Mi ní láti mọ iye tán gbà, mi ní láti mọ bá àwọn èèyàn ṣe dá wọn lóhùn sí. Ṣùgbọ́n mo rí i pé kò ń ṣe ọ̀nà mi, kì í ṣe calling mi. Àyàfi tó bá di lọ́la nísìnyí tí mo bá dá NGO tèmi lẹ̀. Mo ní interest láti dá lẹ̀.
Oríṣiríṣi nǹkan làwọn èèyàn ń dá tí wọ́n lẹ̀ fún. Àwọn èèyàn kan ń dálẹ̀ fáwọn ọmọ aláìníyàá, aláìní bàbá. Àwọn kan ń dálẹ̀ fáwọn arúgbó. N tó wù mí láti dálẹ̀ fún náà ni àwọn tí ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n tàbáwọn arúgbó méjèèjì tó wà lọ́kàn mi náà nù. So tó bá dọ̀la kan tọ́lọ́run bá fún mi lórí ọ̀fẹ́, bó ṣe wù mí nìyẹn. Ṣùgbọ́n nísìnyí mi tí ì lórí ọ̀fẹ́, as in mi tí ì ṣe kíni, mi tí ì lórí ọ̀fẹ́. Mo ráwọn èèyàn tó sọ fún mi pé ẹ ayẹyẹ ọjọ́ ìbí tí ń bọ̀ lọ́nà, ẹ tẹ́ bá fi lè mú àwọn èèyàn bíi mélòó kan kẹ́ ẹ fún wọn ní nǹkan. Mo ní it's not my calling and I don't pretend to do anything. Mi lè ṣàìlówó lọ́wọ́ kí wọ́n á sọ pé torí pé mo fẹ́ celebrate birthday mi, dandan ni kí n fáwọn èèyàn ní nǹkan kan, tàbí kí n káwọn èèyàn kan wá, tàbí kí n mú àwọn èèyàn kan wá, tàbí kí n raniṣẹ́ fáwọn èèyàn kan. Nígbà tí mo tún kó wàhálà bára mi nìyẹn. Bẹ́ẹ̀ bá ra clipper fáwọn tó jẹ́ bábà, àwọn télọ̀ yọjú, yàdẹ̀sọ̀ yọjú pé sáwọn èsì èèyàn àbáwọn ò sí ń lù ú. Mo kọ́ tiẹ̀ dànù immediately. Èyí ṣe kọ́lẹ̀ mi tọ́lọ́ mi ìṣolóṣèlú. Téèyàn bá ní lèèyàn máa ń fún yàn. Yes, téèyàn bá rí jẹ lèèyàn jẹ sẹ́kù. Kò sí ní tó bá dínú kéèyàn ó fún yàn, ṣùgbọ́n gbọ́dọ̀ jẹ́ àtọkànwá, kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tí èèyàn ṣe tàbí téèyàn pretend fún. Mi ì dẹ̀ ṣe nǹkan tèmi kí n tún padà regret ẹ̀. So lórí pé èèyàn ń gbowó, ò lè borúkọ Àkàndá ọ̀rọ̀ Awikonko ń bẹ̀. And now ó wá sọ̀rọ̀ kan wípé ìgbà tí Sunday Igboho bail ẹ̀ tán lọ ẹ̀sẹ̀ wá darapọ̀ mọ́ Yorùbá Nation. Ọmọ nǹkan kan pa Yorùbá Nation. Mo ti jẹ́ èmi mo originator Yorùbá Nation ni mí. Mo advice wọn pé kán jẹ́ káwọn béèrè fún restructuring. Wọ́n bẹ̀rẹ̀ sí ní attack mi everywhere náà, kọ̀yìn sí mi náà gbà náà ni mo fi ń dá tèmi ṣe. After arrest yẹn ni mo lọ pay homage sí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Then lolóyè Sunday Adéyẹmọ Ìgbòho fi mí lọ́kàn balẹ̀ pé kò sí nǹkan, pé kí n jẹ́ ká máa ṣe Yorùbá Nation, pé àṣebúwọ́ náà ló ti ń sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, kò yẹ kó gbẹ́yìn náà, ó dẹ̀ tán o. So kò túmọ̀ sí pé ìgbà náà mo tó darapọ̀ mọ́ Yorùbá ni mo ti ń ṣe Yorùbá Nation tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ó wá ní láàrin oṣù kan tó darapọ̀ mọ́ Yorùbá Nation ń lọ dàrú, tó lọ announce ara ẹ gẹ́gẹ́ bí PA Sunday Igboho. Point of correction, ọ̀tẹ̀ tí ń bẹ nínú ẹ̀, ìkanra tí ń bẹ lára ẹ̀ náà ló fà á ní ó jẹ́ kó lè sòótọ́. Òótọ́ ló nù ọ́. Gbogbo èèyàn mọ̀ wípé mi ò tí ì fìgbà kan sọ wípé mi ni personal assistant Sunday Igboho, ṣùgbọ́n mo jáde wípé Kóìkí ò kì í ṣe agbẹnusọ Sunday Igboho. Lóòótọ́ ni, torí pé ìṣẹ̀lẹ̀ bíi méjì mẹ́ta ti ṣẹlẹ̀ tó jẹ́ pé Kóìkí ló kó lóyè Sunday Adéyẹmọ Ìgbòho sí wàhálà ọ̀rọ̀ ẹnu. Lára ẹ̀ ní ti bàbá wa Adébóyè, lára ẹ̀ ní ti bàbá wa Aláké, lára ẹ̀ ní ti bàbá wa Ọọ̀ni tílé Ifẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So mo wá wò wípé ọ̀gbẹ́ni ní béèrè ìbéèrè tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho fi ń bọ́ sí dẹ̀kùn, tí fi ń bọ́ sí wàhálà, tó fi jẹ́ pé ńgbà tó bá ṣẹlẹ̀ tán náà ẹ̀sẹ̀ máa apologize níjọ́ kejì. Mo sọ wípé and again, ńgbà tọ́pọ̀lọpọ̀ èèyàn sọ pé àwọn dáwó radio station fún nkíní kan mílíọ̀nù, àwọn kan ní 80 mílíọ̀nù, àwọn kan ní gbani. Ńgbà tá a dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, ọjọ́ yé wa pé orúkọ media òun ń ló ń fi gba donation o. Ẹ̀ ń bá mọ̀ pé òun náà ní ìdí owó àbọ̀fẹ́ ní radio station, kọ́ lọ́ọ́ gba tiẹ̀. La fi sọ pé tó àwọn ọmọ pé bẹ́ẹ̀ ló ṣe rí o. Mọ̀dẹ̀rù pọ́n làwọn gbé rédíò ọ̀hún kalẹ̀, MW àbí SW náà lọ́wà, kẹ́ ẹ máa fi transistor radio gbọ́. Mmẹ́ tó ní transistor radio nù yín tí wàá ń gbọ́ rédíò ọ̀hún nìsín, rédíò Yorùbá Nation bó lọ́wà tí wọ́n gbowó lé lórí. So àparò rẹ̀ ọ̀wọ́rùn sọ́dẹ ọ̀hún sáàrò bọ́dẹ lọ́pàparò kì í sáàrò náà ó bọ́dẹ ọ̀bá pàparò má parò délé kò ní dín tá a gbé sórí iná lórí àrò. Àwọn tó gbowó ọ̀ bá wọn sọ̀rọ̀, èmi tí wọn gbà nǹkan kan lọ́wọ́ à ń fi kan ra mọ́, lọ́wọ́ àròpọ̀ fẹ́ máa rojọ́ mọ́, ọ̀fẹ́ máa yí ní tí ò nídìí mọ́ bá bẹ́ẹ̀ lẹ́sẹ̀ láì ṣe mi. Then ọ̀wá ní ọ̀rọ̀ yẹn kọ́kọ́ cause controversy, ìwọ yìí náà ni ó wá ní ìwọ lọ fẹ́ mọ advice, lọ fẹ́ mọ mú advice tí ò lọ wá. Ok, lóòótọ́ ni mo máa advice wa pé instead àfi ń pariwo Yorùbá Nation, ẹ já lọ fún restructuring. Láti ìgbà tẹ́ tí wàá ń pariwo Yorùbá Nation, ṣé tí wàá gbà á ń bolẹ̀ bá dé? Ó yẹ kó o lè dáhùn eléyìí náà. Ó wá ní ìwọ lọ dálẹ̀ Sunday Igboho, ìwọ kọ́ lọ dálẹ̀ Sunday Igboho ni.
Ìwọ ni nà ó. Mo wá ní bó ni mo ṣe dalẹ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho? Sẹ́mi sọ́jà tó wà ní, àbí mi DSS, àbí mi mo lọ bá wọn lábùjá pé wá lọ mú Ìgbòho ń gbàdógójì èrò wájà o, àbí mi ní Air Force? Ó wá ní àìfún ẹ àìjẹ́ kó manage Sunday Ìgbòho ọ pẹ̀lú àwọn tó lọ pa ológbò nílé Sunday Ìgbòho. Gbogbo àwọn bẹ̀yẹn ni mo ti mọ̀ wípé orí ẹ ti dàrú, ó ti ń ya wèrè, ọmọ nǹkan tó ń sọ mọ́. Oníṣebí lẹ́yìn tẹ́ lọ sí, lẹ́yìn ẹ̀ lẹ́ lọ sí Àbújá tó lọ jẹja tìlápíà. Ó dàbí pé ẹja ń wù ọ jẹ, ìwọ náà lè lọ rẹjà, bó bá lówó ẹ̀ ó lè rẹja jẹ, wá jẹ́ tìlápíà ní ń wù ọ jẹ. Mo lọ Àbújá o, mo dẹ̀ enjoy ara mi l'Àbújá. Ó lásọ ìborùn 2 yard tí wọ́n rán fún yín tán kó sí yín lọ́rùn. No, mo ra aṣọ tó tó mi rán ni, tó bá gbàgbé. Oríṣi aṣọ méje ni mo rà, oríṣi kọ́lọ́, oríṣi aṣọ méje, torí pọ́jọ́ 7 mo fẹ́ lò l'Àbújá. Aṣọ kan fọ́jọ́ kan, aṣọ kan fọ́jọ́ kan, bá a ṣe lónìí. Kò wá ní mọ́tò 5K lẹ́wọ̀ lọ sí Àbújá, ìpadàbọ̀ yín 15K ni. Everybody mọ̀ pé plane la bá lọ, gbogbo èèyàn sì mọ̀ pé plane la bá bọ̀. Èèyàn kan ṣoṣo bí ẹgbàágbèje èèyàn, MC Olúọmọ, Alhaji Musiliu Akínsànyà, tí nǹkan rẹ̀ ò ní bàjẹ́, tí nǹkan rẹ̀ ò ní dàrú, ó nìkan lọ sanwó plane gbogbo wa lọ. Bá a sì pọ̀ tó alẹ́ ń tààtì o. Alhaji Musiliu Àyìndé Akínsànyà lọ sanwó plane wa lọ, lọ sanwó plane wa bọ̀, ńlọgba alẹ́ tá a dúró sí l'Àbújá. Bá a sì pọ̀ tó, jíjẹ àti mímu wa, Alhaji Musiliu Àyìndé Akínsànyà, MC Musiliu Olúọmọ lọ sanwó gbogbo ẹ̀. So gbogbo àwọn nǹkan yẹn wà nínú àwọn nínú tó ń ká púpọ̀ yín lára pé ah, kẹ́yìn náà tiẹ̀ nírú opportunity báyìí, because it's an history, it's a record, it was a record. Mo wà ń bẹ̀ live fúngbà tí wọ́n ń búra fásiwájú Bọ́lá Ahmed Tinubu, record tí ò lè parẹ́ ni. I love history, I love record, so I made it. And látàbújá náà mo ti sọ fáwọn tá a jọ lọ wípé ìjọ tí mo ti kó sáàrin yín ni mo ti mọjọ́ tí mo máa kú láàrin yín. Mo wà very very sincere. Kó tó rérò mi láàrin yẹn, ó máa pẹ́ gan. Ẹni tí yóò wà pẹ̀lú ẹ tí ó sọ fún ọ pé òun wà pẹ̀lú ẹ, tí ò ní sí pẹ̀lú ẹ mọ́, tí ó sọ pé mi ò sí lọ́dọ̀ ẹ mọ́ o, kọ́ ọmọ rò pọ̀ fẹ̀yìntì yẹn o, mo ti kó ń bẹ̀ o, torí tó bá fẹ́ kò lè wá tí ó mú ọ dúró. Kò pọ̀ láàrin èèyàn ẹlẹ́tàn onírọ́ nìwọ, ìwọ ò lè, you can't stand by your words. So wá ní nínú group tí oní akó group kan jọ, ó ní account kan wà tí mo fi ń gbowó, Heritage ẹwà èdè kínní kan. No account number mi, gbogbo èèyàn ló mọ̀ ọ́n, The Values Heritage. Lóòótọ́ ni èmi mo la account number Access Bank àti GT Bank, The Values Heritage, èmi mo ní. Bó bá fẹ́ máa fún ọ, bọ́yá olówó tó fẹ́ send sí mi, àbúrò náà fẹ́ donate, mo ní ìdí donation o, bẹ́ẹ̀ dèmí ń bọ̀ lọ́nà, mo ní ìdí owó gan. So ó wá ní mo pẹ̀lú àwọn tó kó àwọn èèyàn jọ, èmi ò rí ọ ǹdọ́ mọ̀ ńgbà náà, ó sì kó èèyàn kankan jọ fún mi. Onígbà tó lọ tó ló fẹ́ ṣe nǹkan kinní kan, ok, mo pẹ̀lú àwọn èèyàn tó kó jọ, nígbà tó ló fẹ́ ṣe kinní kan, at the end of the day, kí ló tẹ̀yìn ẹ̀yọ́? Ok, wá ní mo sọ pé mo fẹ́ ṣe nǹkan pé káwọn èèyàn dáwó. Lóòótọ́ ni, mo rántí dáadáa lásìkò táwọn Fúlàní ń bá wa jà, tí wọ́n ń jìyàn gbé, Ìwárájà ní, Èkìtì ní, Oǹdó ní, Ọ̀ṣun ní, Ìbàdàn ní, Ọ̀yọ́ ní, Ìgbàdógóje káàkiri, tí àwọn kidnapping yẹn, tí gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá kóra wọn jọ ń Bàdàn, tá a wá create Operation Fọ̀lúmọ́ nígbà náà. Ìgbà yẹn ni mo wá bẹ̀rẹ̀ sí ní pump record ewì jáde láti Sani, láti sensitize àwọn èèyàn nígbà yẹn, láti sọ̀sẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti báwọn èèyàn ṣe lè sára fún. Èmi wá kọ́ ọmọ má bàjáde lára àwọn èèyàn náà lọ́ má bàjáde wípé Mr. Wikonko, àwọn ọ̀rọ̀ yìí wà vital gan mọ̀ tí nǹkan tó kàn dùn wá nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà lábúlé, wọn ní access sí internet. Èrò tí pọ̀ lórí social media báyìí, ọ̀rẹ́ mi, èrò tí pọ̀ lórí social media báyìí. Àwa mọ̀ TikTok ò tí ì dé, Snapchat ò tí ì dé, èrò tí pọ̀ lórí Facebook ò tí ì ya yẹ̀yẹ́ báyìí, èrò tí pọ̀ lórí YouTube, torí pé wọ́n gangan ò tí ì sí lórí YouTube ńgbà náà. Àwa tá a jẹ́ pioneer lélẹ̀, we can be proud of that. So nígbà yẹn, àwọn èèyàn ló suggest pé a ṣáà lè make CD náà ká fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́, and I did just that. Àwọn èèyàn dáwó fún mi lóòótọ́. Tó o bá gbàgbé, mo ṣe CD 8,000 copies. Nítorí yẹn kángbà náà ni 8,000 copies. Wọ́n fi 100 ránṣẹ́ sí mi gẹ́gẹ́ bí complimentary copies. Mo wá gbà àwọn èèyàn ní Sango Ọ̀tà.
Tá a sanwó fún, tán lọ sí ànàpájà, tán lọ sí gáràjì káàkiri. Mọ́tò tí bá ń lo Èrúwà, wọn kò fún wọn, wọ́n fáwọn èèyàn tí ń bẹ́nu ẹ̀ lọ́fẹ̀ẹ́. Mọ́tò tí ń lọ Ìlọrin, wọ́n fáwọn èèyàn tí ń bẹ́nu ẹ̀ lọ́fẹ̀ẹ́. Mọ́tò tí ń lọ Kogi, wọ́n fáwọn èèyàn tí ń bẹ́nu ẹ̀ lọ́fẹ̀ẹ́. Ó dé Ìlọrin, ó dé everywhere nígbà yẹn. Bí ò tiẹ̀ pọ̀, because a nígbàgbọ́ pé ilé tí CD ẹyọ kan bá wọ̀ tán bá play rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó gbọ́ nígbà náà. Tí wọ́n bá wá sọ pé ọ̀gbọ́n nǹkan kan pa ẹ̀, tí n bá sì túlé dáadáa, màá sì rí CD yẹn láti mú jáde fún ọ. Brother mi, sọ ti gbọ́ báwọn, kì í ṣe pé ẹ̀gbọ́n nǹkan kan o. Ọ̀tẹ̀ àti kan àti ìlara rẹ ni ó jẹ́ kó mọ̀ wípé nǹkan jáde ńgbà náà. Ó ṣe so wá ní ṣe bí fúnra ẹ lọ left kúrò nínú group yẹn. Ńgbà tá a tún wá tún ṣe tán, ẹ tún wá sọ pé ẹ fẹ́ padà. Ẹ wá lọ bá ẹnìkan tí wọ́n ń pè ní Son of God pé ẹ fẹ́ padà. Ó ṣe nígbà náà, òótọ́ lọ sọ. Àwọn ìdí tí mo fi dá olóòn náà nìyẹn, tí mo fi ń dá olóòn ni pé ignorantly ń ló fi ń béèrè àwọn nǹkan tó ń béèrè, àwọn nǹkan tó dẹ̀ ní tó believe pé evidence ni, kì í ṣe evidence. Gbogbo àwọn èèyàn tó bá mi bẹ̀rẹ̀ mọ̀ wípé international number ni mo fi bẹ̀rẹ̀, international number tá a máa ń pè ní Google number, to the extent pé àwọn èèyàn gan máa ń believe pé Amẹ́ríkà ni mo wà, torí America number ni mo fi bẹ̀rẹ̀ ńgbà yẹn. So later ni YouTube block number yẹn. Mo fẹ́ update ẹ̀ náà, jẹ́ kó yé mi pé mo ní láti lo nọ́mbà tí mo register. Ntọ́ jẹ́ kí n change nọ́mbà nìyẹn. Change tí mo change nọ́mbà, lọ́pọ̀lọpọ̀ èèyàn ò fi mọ̀ pé mi ni mọ́, torí fans mi ti pọ̀ ńgbà náà. Mi ò láǹfààní àti share ẹ̀ fún gbogbo èèyàn. Mo tiẹ̀ kọ́kọ́ share fáwọn èèyàn. Odidi ọjọ́ 4 mo fi share ewì ẹyọ kan fáwọn èèyàn pẹ̀lú nọ́mbà mi. "This is my number o, I've changed my number o." Nígbàdógójì èrò wájà, still àwọn èèyàn kan ò yí sí i. N ló fi jẹ́ pé àwọn group tèmi gangan create, mo ti jáde kú ń bẹ̀ bẹ́yẹn. Gbọ́ jẹ́ pé láyìn tí mo fi create ẹ̀, mo ti jáde, mi ò kì í ṣ admin bẹ̀ mọ́. Ìyẹn ló jẹ́ kí n mọ báwọn èèyàn kọ̀ọ̀kan sọ̀rọ̀, àwọn èèyàn tí mo believe pàjọ wà ń bẹ̀, pé kí wọ́n jọ kan add mi padà bẹ̀. So tí wọ́n bá jẹ́ òpònú, gbogbo èèyàn kọ́ lòpònú. I am always sincere with everything I am doing in my life. So because I don't remember things, but if I am saying the truth, I will keep saying the same thing years after years. Òrìpọ̀rọ̀ 6, 7 years ago, mo sì tún rántí ẹ̀ dáadáa torí pé mi ò parọ́. Exactly bó ṣe rí nìyẹn. Bó ṣe wá sọ yẹn ló jẹ́ kí wọ́n á mọ̀ pé, ah, ọmọkùnrin yìí sòótọ́, ṣùgbọ́n ò sòótọ́. Ìdí tó fi sòótọ́ ni wípé orí ìlara jẹ́ kó orí lọ́nà míì, làákàyè ò gbedélẹ̀, torí pé mi àti ẹ̀ ò láǹfààní àti sọ̀rọ̀. Kò jẹ́ n ṣàlàyé fún ọ pé nọ́mbà mi ló change o, because mi ìmọ̀ reason tí mo fi máa dá group lẹ̀ tí màá wá left yẹ. Tí o bá jẹ́ ntọ́ lọ́pọlọ, tí bá fẹ́ cancel group, má yà delete everybody kúrò, má remove everybody, má dẹ̀ cancel ẹ̀. Kí lọ́kọ̀ sí mi láti ṣe bẹ́ẹ̀? Ṣùgbọ́n group tí mo dálẹ̀, kémi gangan wá kú òun bẹ̀, does that make any sense? So ó wá ní ọmọ ń dabì kan rú ni fún ibì kan, ń bo mọ dàrú fún ibì kan. A jẹ́ pé n tó mú ọrọ̀ wípé mo máa ń dabì kan rú fún ibì kan, ò ní kọ́ pé mo jẹ́ cornerstone everywhere tí n bá wà, because I always want to make impact wherever I find myself. So tí n bá ti wá jẹ́ cornerstone, tí mo jẹ́ òkúta ìpìlẹ̀ ilé, bẹ́ẹ̀ bá ti wá lé mi, wà fẹ́ yọ òkúta mi. Tí n bá ti wá yọ, ilé yẹn wà ní balance mọ́, because contribution mi, ìwọ ò lè ṣe. Tí mo ń contribute sọ̀rọ̀ Yorùbá Nation gbà yẹn, you can't do it. It's not your calling. Kì í ṣe ọ̀nà, kì í ṣe ìlànà tọ́lọ́wọ́ bá fi pè ọ́ lèmi fi ń jíṣẹ́ tèmi. Ọlọ́run bá tó dá kálukú, ó fún wa ní nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ láti complement ara wa. Bẹ́ẹ̀ mi bá ti wá yọ kó ń bẹ̀ o, kò sí ẹni tí yóò lè cope pẹ̀lú ayé mi. Kò sẹ́ni tó máa lè fill void yẹn, kò sẹ́ni tó máa lè fill space yẹn. Kì í ṣe ti gbéraga, èmi náà lè fill space tọ̀dọ̀ ẹ. Bí gbogbo nǹkan ṣe rí nìyẹn. So n tó ń ṣẹlẹ̀ nìyẹn. Kì í ṣe pé ń ba bìkan jẹ́ fún bìkan. Tí n bá ti lọ, ọ̀gbọ́n tí baba Yorùbá máa ń sọ pé baba tí babaláwo bá kú, òkú tó ń tọpọ́n fáì. Ǹjọ́ tí ológo bá ológo ń lọ pẹ̀lú ògo ẹ̀ ni pé n bá wà níbì kan, mo wà níbẹ̀ tògótògó. Tí n bá ti kó mbẹ̀, mo ti gbógo mi dání. So ọ̀wá ní bàbá Olówù Kúta, Ẹ má gba Awíkonko láàyè nílé yín o. Awíkonko máa tú àṣírí ilé yín. Ó ṣe bí èèyàn kọ́ lọ́lọ́run rí, because bàbá olówó òkúta tí wọ́n ń sọ, bàbá mi ni for years. Kì í ṣe pé wọ́n máa gbà mí láàyè ńlé wọn ní kànlẹ̀kùn kí n tó wọlé wọn. Ṣé lẹ́yìn ò tún dùn ọ́ mọ̀ pé yóò ká ọ lára? Ìwọ náà lè yan bàbá, ò lè ní bàbá. Ń máa ń ní nǹkan tí bàbá yẹn máa ń gbé ṣe nínú ìgbésí ayé èèyàn kéèyàn tó sọ pé bàbá mi lélẹ́yìí. Òrùpé ńgbà tọ́rọ̀ òkúta ti ṣẹlẹ̀, mo ti sọ pé olóòkúta is always my father. Tí n bá fi lè ṣe nǹkan tí mo lè invite bàbá, tí bàbá lè fi ọ̀nà bò mí lẹ̀ wá sọ́dọ̀ mi láti wá jẹ́ ìpè mi, ah ah, how will I forget such? So tán bá fẹ́ ṣe nǹkan lọ́dọ̀ wọn, kò sí kí n mọ̀ sí ń bẹ̀. Yà mo lè má record live o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo record lówó òkúta tí n ti gbé jáde rárá. Ọ̀pọ̀lọpọ̀ bóyá ká tó edit tán, ṣe gbogbo ẹ̀ tán, time ti lọ, àwọn kan ti gbé tọ̀dọ̀ wọn jáde, mo lè má ti gbé jáde mọ́. But evergreen ni máa ń jẹ́, any day, anytime mo lè gbé jáde. So wá ní Awíkonko sí bá dọ̀rẹ́ pọ̀, àṣírí yín yóò tú síta. Àṣírí èèyàn mélòó mo ti tú síta? It is better kẹ́ ẹ sá fún un. Wẹ́ bóyá wọ ni kí wọ́n wá fi sọmọ ìwọ tó ò ní value, ìwọ tó ò ní impact, ìwọ tó ò jẹ́ nǹkan kan, ìwọ tó ẹsẹ̀ ń fight fún relevancy, ìwọ tó ẹsẹ̀ ń fight for attention. Ńgbà tó fẹ́ sọ ní ìsìn olóòtú mọ̀ mí tipẹ́tipẹ́ láti ìgbà tí mo ti ń daṣọ bójú. If I am not making impact, you won't know me. You ti ń follow, ìwọ gan ti ń follow mi bọ̀. I could be a source of inspiration for you. Má borí Ọlọ́run mọ́ra, because èmi ò kí ń borí Ọlọ́run mọ́ra. Ń bára àwọn èèyàn tí mo jẹ lára wọn máa ń sọ pé mo jẹ lára wọn. Ọ̀tẹ̀ kì í jẹ́ kẹ́yìn ó lè sọ, ìgbéraga kì í jẹ́ kẹ́ ẹ lè sọ, ìlara kì í jẹ́ kẹ́ ẹ lè sọ, because ẹ fẹ́ ká yóò mọ̀, ká yóò rí ní rèé pé láti ìbẹ̀rẹ̀ ayé ilẹ̀ ti dókè. Irọ́ o, wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì lọ́dọ̀ mi. Èmi bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, mo á ń rọra ń gà lọ yẹn, because n bá gbẹ́sẹ̀ méjì papọ̀, màá ṣubú. So wá ní àwọn àgbà, ok, oníkan sá fún mi, ok, onílájẹ Abbas tó lọ darapọ̀ mọ́ n ló máa ṣe àkóbá fún Awíkonko fún rẹ̀. Ó ṣe bí ìwọ àti Lájí Abbas kì í ṣe ìran kan náà, because Lájí Abbas tèmi mọ̀ kò ní wàhálà bí kankan lọ́wọ́. Ajẹ́pà méjèèjì ló ti ẹ̀ ń jowó wa. Lájí Abbas is doing wonderfully well on his own part. Ntí Lájí Abbas ń ṣe, 23 tiẹ̀ ò lè ṣe. So fi Lájí Abbas sílẹ̀, jẹ́ kó máa ṣe tí ń ṣe. F'Awíkonko lẹ̀, jẹ́ kí n máa ṣe nǹkan tí mò ń ṣe. Ìwọ náà o lè wá kúnṣẹ́ apá ẹ̀, o lè jára mọ́ṣẹ́, o lè fi kún akíkanjú ẹ̀. Wọ́n jọ owó èèyàn. Lájí Abbas lè ṣe nǹkan lọ́la kí n fún lésì, mo lè ṣe nǹkan lọ́la kó fún mi lésì. Kò túmọ̀ sí pé kí n gbèrò ìkà lẹ́yìn ẹ̀ àbí kí n wá tẹ̀lé ọ torí ìlara àti kìíta tí ò ní jẹ́ kó ga. Ọ̀rẹ́ mi, Ayé Kò Tọ́ TV show, ọ̀tẹ́ máa ń tẹ̀yàn rì ni o. Ikú tí ó pàjá rẹ̀ ní fámú. Wọ́n ní lọ, wọ́n ní kó lọ, wọ́n ní kó lọ mẹ́kùn wá láàyè kó wá fi bọ̀rí. Ẹ̀ ń bá ní kó kọjú sí mi, ìparun kò tó parun rẹ̀ náà fẹ́ gbẹ́ fún ọ. Ẹnu náà láfi yanjú ẹ o. Bẹ́ẹ̀ ni, bẹ́yẹ bá ṣe fò lásì sọ̀kò ẹ̀, bọ́mọ bá ṣe rìn lásì sànà ẹ̀. Ó wá lè wírun kó o wígba lọ́la kí n mọ̀ dà ọ́ ló mọ́. Èsì tí mo fẹ́ fún ọ ni mo ti fún ọ yìí. Kékeré kọ́ ń bàbá fi jọmọ lọ, àjùlọ́nu seniority nu, ọjọ́ orí kọ́ wọ́n fi ń pè é. So mo rí i pé ìwọ náà ẹsẹ̀ ń gbìyànjú ni, ẹsẹ̀ ń kó kárí àjọ ni. Ó wá fẹ́ boost ẹ̀ bí ìgbà tó ń bá sọ pé èèyàn ń boost Facebook. Ó wá ń wá àwọn tó ti lórúkọ tí wọ́n náà sáré bá fà á tó máa boost image ẹ. Eléyìí máa pa image ẹ ni o, torí pé àwọn èèyàn tó rò pọ̀ fẹ́ tàn wọ́n mọ̀ òótọ́. Níbi tó ti mọ̀ pé wọ́n mọ̀ òótọ́, ọ̀rọ̀ tí wọ́n gangan sọ pápápá ló ti ń gbọ́ result ẹ̀. Result wo lọ gbọ́? Ò ní pé Now, àwọn èèyàn rẹ, àwọn èèyàn tó wà níbi program yẹn náà ní dọ́ lóhùn. Eléyìí ní Bàbá Olówu Kúta is just trying to make peace in Yoruba land, especially among the Kábíyèsís. About Awikonko and Laji Abbas, you may be right. Òpònú bíi tiẹ̀ ló máa sọ bẹ́ẹ̀. Ẹnì wa ní bọ́ kí ló wá kan máa yìí tó báyìí gan-an? Ṣé o ti ń wá ọ̀nà láti bá Awikonko jà tẹ́lẹ̀ ni? Gbogbo nǹkan tó ń sọ yìí, ara ẹ ló fi ń bàjẹ́, kì í ṣe Awikonko rárá. Sí àwọn ọmọ ẹ ò ní máa wo ọ̀rọ̀ yìí báyìí lára? Lórí comment section ni mo wà o. Ẹni ní ẹni tí ọba ń dáa fún, tí ó lálùbáríkà, tí ó sọ eré táwọn ọmọ rẹ̀ ọ̀là tí wọ́n lù ó ní, "We love Awikonko, we can never love him less." Ẹni ní gbẹ́nu ẹ sọ́hun, ta lọ́mọ wèrè ẹ, ìlara ló ń ṣe ẹ. Exactly sir, ìlara ní í ṣe. Ilé ní, "Please brother, take it easy o, God will bless us o." Wọ́n ní o kò take it easy o, kò tó já sí kànga o. Ilé ní, "What do you want to achieve with all this? This will not add to your feathers." Òótọ́ ọ̀rọ̀ wọn bá sọ yẹn o. Eléyìí ní, "Put an end to this, no longer interested." Lórí péjì náà ni wọ́n ti ń sọ bẹ́ẹ̀ fún. Eléyìí ní, "Mr Man, keep short, you are one of mọ̀dàrú ilẹ̀ Yorùbá. Ìsọkúsọ ló ń sọ lẹ́nu, why not mind your business?" Ó yẹ èmi náà lẹ́nu sa o, èmi náà béèrè lọ́wọ́ ẹ̀ o. Eléyìí ní, "Mr Awikonko, Mr Ayekoto TV, check your comment, you can see what people are telling you." Eléyìí ní, "This man have problem, you are jealous of Awikonko. It is now you make me love Awikonko and unfollow you." Mo ti di pé ikú tí ọ̀pá ajá rẹ̀ ní fámú. Eléyìí ní, "You don't make sense." Eléyìí ní, "Stop all this nonsense jàre." Eléyìí ní, "Stop all this." Eléyìí ní, "Bọ̀bọ̀ yìí ní problem." Eléyìí ní, "Baba, stop this, don't let us unfollow you, stop all this." Eléyìí ní, "Bro, please stop all this now." Eléyìí ní, "Bros, you are not making sense. I used to like you, but you are bringing yourself to down to lowest level. There is nothing you can say about Awikonko that anybody will listen to you. God bless you, sir. God bless you, ma." Eléyìí ní, "My brother, as one of your followers, you are too aggressive. Please, you don't have respect for Yoruba obas. You talk too much, and why all this bully bully? Ìwà tó ń hù yìí ń fi irú èèyàn tí ó jẹ́ hàn pátápátá. Ìṣìrègùn kò sí nínú ìwà ọmọlúàbí rárá o. Ńgbà tó sọ̀rọ̀ lórí bí àwọn àáfàá ìlúgùn ní Abẹ́òkúta ṣe fún àwọn olórìṣà, gbogbo wa ní Abẹ́òkúta la kan sára sí ọ. Kindly stop this dragging, please. Lastly, you all failed to give the first architect of Oòduà Nation any encomium, that is Iba Gani Adams. Remember that his full soldiers are fully in Ogun State and Yoruba speaking states. His foot soldiers were treated, were tested men and women. If we don't want a divided house in order to achieve our goal, if we don't want a divided house in order to achieve our goal, eléyìí ni kí gbogbo wa jìjọ mójútó o, kí ìtọ̀ tí gbogbo wa bá tọ̀ kí ó lè hó papọ̀. Àsìkò yìí kọ́ ni a máa máa wá àlébù ara wa o. This is an advice to we ọmọ káàárọ̀ òjìrè. I only come with peace. Ọlọ́run Olódùmarè yóò tó nǹkan rẹ̀ ṣe o. Ire o." So lójú ẹsẹ̀ náà ló ti gba result ẹ̀. Àkàndọ̀rọ̀ Awikonko, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ káàárọ̀ òjìrè, ẹ foríjì mi o pé mo ní wò ní ṣe fracas mọ́, ṣùgbọ́n mo wá padà ṣe eléyìí. Ẹ má bínú, ó sì kú méjì lẹ́yìn, ó sì kú méjì lẹ́yìn o. Méjèèjì lè má tẹ̀léra wọn, bọ̀ ó kú méjì tí mo gbọ́dọ̀ dá lóhùn. God bless you all. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ má gbàgbé o, birthday mi o, birthday mi o, birthday mi o. Kindly support me. Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wa ṣe sọ, ó ní torí birthday mi ni mo ṣe ń prepare, torí ẹ̀ ni mo ṣe ń sọ pé káwọn èèyàn donate owó fún mi. Well, bó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí, ó ṣe. God bless you all. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV Official, Awikonko TV Official. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, àbẹ́ fẹ́ ra sọ, àbẹ́ fẹ́ polówó, àbẹ́ fẹ́ kí mi, àbẹ́ fẹ́ fún mi lẹ́bùn ọjọ́ òbí, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519369 362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ mi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrì ò ní wọ mi, orílẹ̀-èdè káàrọ̀ òjìrì ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwàṣe o.
Àwíkòǹkò, ayẹyẹ 50 ọdún ọjọ́ ìbí rẹ̀ rèé o. Ó tún máa ṣèfilọ́lẹ̀ rédíò rẹ̀ Àwíkòǹkò FM, gbogbo àgbáyé ló ń bá ẹ̀yọ̀, òkú oríire.
Òkìkí rẹ̀ ti ń kàn káàkiri àgbáyé lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀rọ ayélujára. Wípé Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè ìdẹ́ra. 50 golden years birthday. Two in one celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkóńkó FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá, Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán gẹ́gẹ́. Gbogbo olókòlókò ọ̀tọ̀kùlú jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkóńkó, nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.